Ọdún kan ti pé.
Wọ́n ní ká máa lọ mọ́ o. Ó ti bá wa ríṣẹ́ sílé epo.
Ó sú mi o.
Màá miss yín gan-an. Ẹ jẹ́ ń gba nọ́mbà yẹn, ẹ jẹ́ ń gba nọ́mbà yẹn.
Teslim, Teslim. Ó tẹ̀lé àwọn bucket mi àti bed mi pẹ̀lú TV mi. Tó bá ráyè kó wá.
Màá kó.
Ṣé wàá lè ráyè subscribe ṣá?
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ẹ
Èmi máa ti fún Sùúrà ní ike mi.
Màá pè Kọ́pá yóò.
Gbogbo ẹrù ilé mi. Ike náà Teslim.
Teslim, Teslim.
Fúnra ẹ̀ ló takú o. Mo ní ìwé next week báyìí. Ó wá palẹ̀ mọ́ gbẹrù mi.
Ah, gbogbo àwọn tó tẹ̀ wá ń bè mí, mi tẹ̀ ọkàn mo bí pé mo mọ̀ pé èèyàn kan sì máa wá tí mo máa fún tó máa yọ lọ́kàn mi pé okay, ẹni báyìí ní kí n fún and all of those things. Alpha, kí ló ṣe?
Báwo, jẹ́ ká ra drinks yẹn.
Ẹ̀ẹ́, sọ àlà, ẹ káàsán.
Ṣó apá?
Mo ti rò
Ṣó àwọn Pepsi? Àbí kí ló máa
Ṣáà fún anything, ṣáà.
Bá mú Fanta. Láti jó bẹ́ẹ̀.
Salam alaikum, ìyàwó ẹ̀. How was the night? Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alhamdulilayi. Ó kàn jẹ́ pé mo miss ẹ. Yes. Ṣé èèyàn máa ń fi mo dákú ṣeré ni? Well, I think there is a solution to that. Okay, I'll be finishing my service next week. Ètò túmọ̀ sí wípé yes, baby. Ah, I can't wait to see you too, my love. Ṣé ló ń ṣe mí bíi pé kí n máa bọ̀ bye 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 bye.
Má jẹ́ ká kọjú lábẹ́ ìgbóná. Kọjú lábẹ́ ìgbóná lè bóyá lẹ́nu. And then again, tí mi fẹ́ kó jẹ́ pé tó bá ti wá dé, àwọn sọ fún mi pé ó padà sọ́hùn, ó fẹ́ lọ sọ nígbà fún ẹ̀kan, farabalẹ̀ ṣe kó tó fẹ́ ṣe.
Okay.
Because tó bá ti dé, mi ní fi ẹ́ lọ́rùn sílẹ̀ mọ́.
Ẹ̀ẹ́n. Kò sí wàhálà. Bó bá ṣe lọ, màá máa jẹ́ kó gbọ́ ṣe ti yẹ. All right, I'll talk to you later, my love. I love you. Mwah. Yakub, Yakub. Ẹrù ló wà ní Aláàjì ńkọ́? Alájà ńkọ́? Gàfárù wálé. Máa fi 1K extra.
Ah, yeah. Thank you very much.
You're welcome. Ẹ ṣé.
Ah, ah, Lukman, Lukman. Ah, ah, ah. Ah, you are looking good.
Looking good báwo? Gbogbo ẹ̀ náà òórùn jẹjẹ náà òun ni òun ló rù yìí.
Ibi tí ọ̀rọ̀ ẹ̀yin obìnrin sú mi sí ni. Kí ni ta ìjẹun fi ń ṣe ni? Àìjẹun ológbò kan ni ò jẹun tájá, wọn kì í jù bẹ́ẹ̀ lọ lágboolé wọn. Èyí tó ti jẹ́ ìyá ẹ̀ àbí ìgbà tá ti wà báyìí ní kónkóló lèmi pẹ̀lú ẹ̀ ti wà. Àdèsí wà tí náà, àdèmá máa wà ní.
Ọ̀rẹ́ ni wá ń gbà yẹn.
Kó tó di pa abẹ́rẹ́.
So kékeré lẹ tí mú mọ́mí.
Kékeré mo ti mú rí ẹ̀ máa bẹ́. Mo dẹ̀ mọ̀ pé èèyàn mọ̀ sí ẹ faster than us.
Daddy mi mọ̀ yẹn o.
Jet lọ lò jet.
Ẹ wò ìdá sọ́dún. Ẹ Jagunlabi ń kọ̀.
Oh, one school tiẹ̀.
Ilé tó ti wá mọ̀ pé wà láwọn jù bí a ti bá pè é àmọ́ sáré bọ̀ ní torí tiẹ̀. Àwọn máa ti sọ school delay. Àwọn nígbò school ọ̀nà nígbò nígbò.
Kí ló dé? Kí ló dé? Ẹ wá.
Ẹ̀yin náà mọ level tí màá fi wà náà, ẹ mọ̀ pé kò ní tó sùn àwọn méjèèjì. Kúrò kọ̀ fa distance yẹn náà. For 3 good days ẹ pè mí, ẹ check up on me. Ẹ kó máa lọ bẹ́ẹ̀ náà, ẹ̀gbọ́n mi. Ẹ tẹ mọ̀ bóyá ó wà lákàùntì mi. Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ máa ń ṣe fún mi. Yes. Ẹ mọ̀ pé mi ò gúdù nù gẹ́sì nìyẹn. Ẹ̀gbọ́n mi, ó fẹ́ ṣe táyì tí mò ń bínú màá gẹ́sì. Ẹni ẹ wà around, ẹ̀gbọ́n mi. As in, ẹ wà ń lé wa, ẹ̀gbọ́n mi. Ẹ wà ń lé báyìí báyìí sí. Ẹ wà ń lé sí i. Ah, ẹ̀gbọ́n mi, mo ti miss yín. Mo ti miss yín, ẹ̀gbọ́n mi. Ṣé mo fẹ́, ẹ̀gbọ́n mi? Mo ń ṣe exam lọ́wọ́ báyìí sí, mo dẹ̀ ní láti parí ẹ̀. But mo máa tó délé, mo máa tó délé, ẹ̀gbọ́n mi. Ẹ wà ń lé o. Mo gbọ́dọ̀ bá yín lé o, ṣe pé mo ti promise pé máa wálé, mo gbọ́dọ̀ bá yín lé o, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ń bá yín lé o. Kò ṣe tí máa délé sí tó máa nípa ẹ tó ti padà lọ sí kìíní. Mo gbọ́dọ̀ bá yín lé, ẹ̀gbọ́n mi. Kò sí wàhálà, ẹ̀gbọ́n mi, máa pè yín padà, máa pè yín padà. What's up, guys? My brother ni o, ẹ̀gbọ́n mi kan pè mí sí pé àwọn ti wà á lé.
Wow.
Alúpọ̀ kan náà ṣáà mọ̀. Inú mi dùn wo. Ẹ̀gbọ́n mi, ṣáà rẹ pé kòríkòsì làwọn méjì. Wọ́n ti fẹ́ mo tẹ́ ẹ̀gbọ́n mi, mo gbọ́dọ̀ rí wọn lé mi. Mo máa gbé mo ṣe exam lọ, ó yẹ kí n rí wọn lọ́la.
Ní sùúrù, Abdulgafar, ṣé ọ̀rọ̀ tó sọ ní ìsìn ò ń ṣeré ni àbó ń ṣẹ̀fẹ̀? Ìwọ ló ṣe pẹ̀gbọ́n ẹ̀ tán ní ìsìn tó sọ pé òun ṣe exam lọ́wọ́, tó bá tún sọ pé ó fẹ́ lọ rí wọn láàárọ̀ la, ó parọ́ nìyẹn náà.
Mo ní mo ń parọ́, mo ṣe kí sáà ti rí ẹ̀gbọ́n mi ní kókó. Mo ní ẹ̀gbọ́n mi máa ṣọ̀kẹ́ sí mi ẹ̀ ń wá.
Ẹ̀yin guys, ibi tá à ń lọ lọ́la ńkọ́, kí ló máa ṣẹlẹ̀?
Tí ẹ fi ibi táwọn lọ lẹ́nu. Jago, báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé ìwọ fẹ́ sọ fún mi pé o mọ bí Abdulgafar àtẹ̀gbọ́n ẹ̀ bọ́ close sí i? Ó ṣáà máa ń wà ń bẹ̀ tó máa ń pera wọn lọ́sàn-án, lálẹ́, láàárọ̀. Ẹ́ ṣé ìwọ mọ bond tó wà láàárín àwọn méjèèjì?
Mo gbọ́dọ̀ rẹ́ ẹ̀gbọ́n mi.
Ṣé wọ́n tó ti sọ fún wọn pé ẹ̀ ń ṣe exam lọ́wọ́ kó tún lọ ní ìsìn wọn mọ̀ pé ló ń pa kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Street ni gbogbo wa wà. Ṣé kò mọ nǹkan tó lè ṣe ni? Ó kéré.
Confirm, brother, ṣáà mọ̀ náà. Family first.
Wàhálà wàhálà tó dé ẹ kàn máa lọ.
Abdulgafar.
Sister mi! Sister mi! Sister mi! Kí ló dé? Kí ni? Ejò! Ejò! Níbo? Ìta ló wà. Ejò! Níbo? Ìta ló wà. Nínú compound wa yìí náà. Ejò kẹ̀.
Zainab, meeting you and knowing you has been a huge blessing to me. You've become a light in my life in a short time. And as I am right now, I can't wait to spend the rest of my life with you. Zainab, will you marry me?
Say yes, say yes, say yes, say yes. Yes. Say yes, say yes. Oh my God.
Níbo? Ó kù díẹ̀.
I love you.
Ó ti padà sọ yes.
Mo wá ń purọ́ fún mi.
Ṣé mummy wà nílé? Is mommy inside? Let's go, let's go.
Oh my God.
Guys, ọ̀rọ̀ mo sì wà ní pa.
Máa rántí school, ẹ máa ń ní tí mo.
Bisola. Bis. Ah.
Kí ló ṣẹlẹ̀? Do you not actually like these guys?
Like which guys?
These ones, I swear. They dress so nice and at the same time they look so decent.
Oh, yeah.
Mo dẹ̀ lè lọ bá wọn, ṣó mọ̀? Ṣó mọ̀ pé mo lè lọ bá wọn?
Ẹ lọ bá wọn.
Just tell them I want to be a friend.
Lọ lọ. Kí ni kó ló ń lọ?
I swear, especially the tall one.
Kí ló ń tọ́? See, because they are tall, they dress nice, does not mean they are good people. Please, let's go. You want to be friends with these ones? What's special about what?
How are you, my dear?
Fine, sir.
Ah, kí lorúkọ tiẹ̀?
Zainab ni, sir.
Zainab. Ah, pẹ̀lẹ́, my dear. I'm sorry, má bínú o. Ah, ọmọ olúbo ni ìwọ?
Ìlọrin ni, sir.
Wow. Ìlọrin, ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlùjánnà.
Bẹ́ẹ̀ni, sir. Ẹ ṣé gan, sir.
Zainab.
Yes, mommy.
How are you?
Fine, ma.
Kí lórí kẹ̀ náà?
Àṣàkẹ́.
Zainab Àṣàkẹ́. Kí ló wá fẹ́ jẹ, kí ló fẹ́?
Anything, ma.
Anything. Anything, anything, anything. Ṣé a ní nǹkan kan tó ń jẹ́ anything nínú ilé ìṣá? Ó jẹ́ sọ̀rọ̀. Ilé mà nílé ẹ̀. Olùpàlejò sì nìyẹn ni. Ìyá sọ́kọ́ tó máa jẹ.
Mummy, oúnjẹ kọ̀ọ̀kan tó bá wà nílé mo wà fine pẹ̀lú ẹ̀ mà. Bẹ́ẹ̀ ni mà.
Sọ̀rọ̀ àgbà. Kí ni ìwọ ló dà?
Ah, mummy, mo ní pé kí n tẹ̀lé yín kí n lọ assist yín pẹ̀lú one or two things ni.
Ó ṣe ń rò pé sórí lọ́wọ́lọ́wọ́ yìí bá ṣe wà yìí, àlejò mi ló ṣe jẹ́. Àlejò mi tó wá yìí nílé wa, àwọn àdéhùn ẹ máa ń ṣèkẹ́ àlejò dáadáa. So it is my duty to take good care of you. So jókòó wẹ́ẹ́ kí mi lọ ṣe àlejò.
Ah, mo mọ̀, mummy, bóyá nǹkan yẹn ṣe rántí pé ẹ sọ pé ilé ni ilé mi, pé mi ò kí ń ṣàlejò mọ́. So nísìnyí mo fẹ́ kí everybody jókòó kí n wọnú kitchen kí n lọ dáná.
Kò sí wàhálà ń bá yẹn. Sorry, tó bá go straight down the black door.
Okay, yes. Ẹ ṣé gan.
Kitchen yẹn. Mo ti lẹ mo tag mọ́ everything lára. So wàá mọ what to really. Alájẹ ẹ̀rí nǹkan tí mo rí.
Honestly, ó jọ mí lójú. Ó yà mí lẹ́nu pé láyé òde òní tá a wà yìí, pẹ̀lú irú level àwọn ọmọ yìí, èèyàn sì lè rí n tó reasonable and responsible, decent like her. Ó jọ mí lójú.
Ẹ jẹ́ kí n yọjú sí.
All right.
Ẹ má kọ̀ dáhùn nìkan dá.
Ìdí tí mo ṣe nífẹ̀ẹ́ gangan gangan nìyẹn. Even though tó jẹ́ pé ó fún mi problem díẹ̀ o, àmọ́ ìdí yẹn gangan mo ṣe like.
Mi ò ní parọ́ tó ẹ̀, ó mójú lọ sọ́jà. Ah, very decent girl.
Tá a bá tẹríba fọ́kọ èrè ló jẹ́ ìtẹríba dára.
Uh-uh. Ìyẹn lẹ tún gbé bọ̀ lé ìdáná.
Tẹ bá mọ nǹkan táwọn ọ̀rọ̀ wa ní àsọ fún mi.
Ah, kí iná tún gbé dé o?
Wọ́n ń kọrin sí mi. Ẹ mọ̀ táwọn olórin bá ń sọ pé ẹ àwọn mọ̀lẹ́kà ló ń kọrin wẹ́rẹ́wẹ́rẹ́ sí mi létí. Wọ́n ní my daughter rè o, my daughter rè o, my daughter.
Ah, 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 mm. Ṣé àwọn ọ̀rọ̀ wa níyà ni wọ́n tún sọ òyìnbó bẹ́ẹ̀?
Ẹ trust me àbí?
I trust you, my darling sweetheart.
Eré Gàfárì.
Jagunlabi.
Ọkọ yẹ.
So, what's the gist all about?
The gist is about. Ṣé mi ìfẹ́ sọ pé talk of the devil, talk of the saints, because you are a saint. The gist is about pé this is my beloved daughter tọ́lọ́run gbé wá fún mi through ẹ̀gbọ́n ẹ̀. So Abdulgafar, meet Zainab, ìyàwó Lukman ẹ̀gbọ́n ẹ̀.
Yes, well, my fiance.
Oh, wow. What's up?
Salam alaikum, sir.
Oh, má bínú, my bad. Ọjọ́ pé our young boys báyìí, we are used to shaking hands and all that. Mi ò mọ̀ pé àwọn the new onímùsùlùmí ṣì máa má bínú ṣe lọ.
You're welcome to the family. Yeah.
Uncle, uncle. Àwọn tí wọ́n sì ń tẹ̀lé Quran ṣì wà, even though tó jẹ́ pé education àti civilization ti fẹ́ gba a lot of things lọ́wọ́ wa, àmọ́ àwọn tó sì di Islam mú dáadáa, tó ń follow Quran, wọ́n ṣì wà.
Báwọn ọ̀rọ̀ wa ní à ò ṣe gba òyìnbó lẹ́nu mọ́ mi yìí.
It is true. Anyways, you know what? Èmi nínú mi dùn jù ní èní yìí. Wow. Oh, you have no idea. Surely these three boys.
Mommy, three boys.
Ah, boys ni wọn o. Èmi ni mo ń torí àwọn boys tó ń dà sí mi lágbàdá rẹ̀. These are the shoulders I've been training in this house. And wọ́n máa ń gang up against me always, three against one. Ṣé nígbà tó náà tí wọ́n bá mi ṣe tó ti mú ẹ báyìí sí, ó ti di three against two. Àbó ò ní join mi?
Of course, mommy, mo máa join yín.
Èkó jẹ́ ká wọ kitchen lọ.
Bẹ́ẹ̀ ni màá, mo ní kí n wá sọ fún yín náà ni pé oúnjẹ ti jiná.
Ó ti jiná. Ó better. Ebi yẹn ni ó ti ń pa mí tẹ́lẹ̀. Ẹ let's move.
Mummy, ẹ jẹ́ kí wá join yín náà.
Ah ah. So, kí ló dé tí wọ́n máa ń takú sí school?
Daddy, exam ni o. Exam lọ́tún, exam lósì. Ọ̀rẹ́ fìwé pa wá ni.
Ojoojúmọ́ lẹ̀ ń ṣe exam.
Ẹ má worry, màá wá sí school. Mi ò ní pẹ́ wá, kí ló ń ṣe yín?
Gafar, báwo ni?
Wow, brother, big bro. What's up? Ẹ ti ń jáde ni.
Yeah, mo fẹ́ sáré débi kan.
Ó dẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ṣé kò kí n ṣọ̀rọ̀ owó ṣá? Torí bí mo ṣe wà yìí, èmi ò lówó kankan. I am trying to save for my family now.
Ẹ̀hẹ́n, mo ti mọ̀ pé nìní. Ṣé torí ẹ̀ náà lè ṣe wá lọ fẹ́ ọmọ ẹlẹ́sìn bẹ́ẹ̀ dẹ́ mọ̀ pé kò ní ná yín lówó púpọ̀?
Gafar, kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ?
Ẹ̀gbọ́n mi, láàrin màtí mo mọ̀ pé player nìyí. I know say you be game boy. Ẹ̀gbọ́n mi, ẹ̀ lè fẹ́ràn ọmọ ẹ̀ náà, ó yẹ kó máa yé yín.
Afa Gafar, I am not joking with Zainab. I love her and I'm marrying her. Okay? I'm serious about her.
Àdé ń kí ẹ̀ answer ẹlẹ́ẹ̀mọ ẹni tó kú. Ẹ̀gbọ́n mi, ó yẹ kó máa yé yín náà, ẹ̀ lè fẹ́ ọmọ yẹn dẹ̀ ní láti listen sí mi. Ah.
Jọ, kí ni ìtumọ̀ gbogbo pálapàla yìí? Jọ, ṣé ìwọ lẹ̀gbọ́n mi ni tó fi ń sọ fún mi pé nǹkan báyìí ni màá ṣe? Who are you? Tó ń sọ fún mi pé nǹkan báyìí tí màá ṣe bí mo ní life mi. Èmi mo sọ pé ẹni báyìí ni mo fẹ́ fẹ́, òun dẹ̀ ni mo máa fẹ́, and that is it.
Ẹ lè fẹ́ òun ni mo ti sọ fún yín, ẹ lè fẹ́, ẹ̀gbọ́n mi, ẹ lè fẹ́.
Gafar, you are working out on me. Gbà mí. Ẹgbẹ́ mọ́. Gafar, you do not have a right to talk to me that way, okay? You look at me.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́rọ̀ yín débi mi. Kí ni ìṣòro yín gangan gangan náà? Ẹ tẹ́ ẹ méjì tẹ́ ẹ ń jà tẹ́ sáré mi di gáràjì. Kò, I don't understand. Ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀ ni. Ẹ tẹ́ yẹ ẹ̀gbọ́n bá ti ẹ̀gbọ́n, ṣé kò ẹ̀ fún àbúrò nílà káyè? Ẹ dábìá òun.
Kò ń ṣe pé mò ń bá Abdulgafar jà.
Ló bá ṣe rí mi.
Mi ì bínú sí i. Question kan ṣo péré ni mo kàn béèrè lọ́wọ́ ẹ̀. Wípé kí ló fà á tó fi ní problem pẹ̀lú Zainab? Ó tán.
Problem pẹ̀lú Zainab. Ń gbọ́, kí ni ìṣòro ẹ pẹ̀lú Zainab? Kí problem wo ló ní pẹ̀lú kí n ti àti tiẹ̀? Ẹ mọ̀ra rí mi.
Yes ma. Ẹ̀gbọ́n mi, I mean Bọ̀dá Lukman, wọ́n lè fẹ́ Zainab yẹn.
What? Why?
Nǹkan kan wà tí mo fẹ́ béèrè tí ò clear sí. The other day tí Zainab wá sínú ilé, èmi ò mọ̀ bóyá àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí ò hàn sí mi, bóyá àwọn nǹkan kan wà tó yẹ kó ṣẹlẹ̀ lẹ́yìn mi tèmi ò mọ̀, because I was seated right here all through. But pé bóyá mo misinterpret gbogbo àwọn actions and reactions tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí mi mọ̀ pé bóyá ẹ̀yin méjèèjì ẹ ní problem pẹ̀lú Zainab tí mi mọ̀ o, bóyá kẹ́ sọ fún mi.
Kí ni ìwọ rẹ tó lọ? I don't have any problem with her.
Neither do I.
Ọmọ tó jẹ́ pé ó ti o. Bí ṣe rí báyìí, mo ní mo ti rí dọ́tà mi ni. Bàbá yóò lè fi gbà kọ́kọ́ sọ kọ́kọ́ burúkú láburú nípa ẹ̀.
Yes, let me reiterate it. Both of us don't have any issue with her.
Ẹ ṣé o, ẹ ṣé o. Bóyá kẹ́ wá bá mi béèrè lọ́wọ́ àfáà Abdulgafar reason tó fi insist wípé mi lè fẹ́ Zainab.
Ń bá àfa Gàfárù, kí lẹ rí o?
Bẹ́ẹ̀ ni mo sọ, mo dẹ̀ ṣì máa tún sọ, ẹ̀gbọ́n mi Mr. Lukman kò lè fẹ́ Zainab yẹn, kò lè fẹ́ ọmọ ajá yẹn.
And I want to warn you, next time you want to refer to your brother in this house, nínú ilé mi bí mo ṣe tọ́ yín, tèmi pẹ̀lú mọ́mì yín tá a fi tọ́ yín, stop referring to your brother as Mr. Lukman here. Afa Lukman or brother mi.
Yes sir. Kò ṣe pé mò ń gún yín lẹ́nu o, kò dẹ̀ ṣe pé mo sọ pé èmi lẹ̀gbọ́n. But sir, nǹkan tí mo kàn try láti sọ ni pé ẹ̀gbọ́n mi Mr. Lukman kò lè fẹ́ Zainab.
Adé sọ ọdẹ tẹnu náà.
So what are your reasons? So tó o bá ní reason tó o bá ti jẹ́ ká mọ̀, then you are just blabbing. Jẹ́ ká mọ̀ ohun tó o ní tó o fi ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́. Jẹ́ ká mọ̀, tá a bá mọ̀, then you are not talking.
Ó dẹ̀ sọ tẹnu ẹ̀.
Àbí?
Àbí nǹkan bí wà bẹ́ẹ̀ ni? Kí tiẹ̀ ní ìṣòro ẹ̀ kọ̀ọ̀kan, kí ni tiẹ̀ kọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn kọ̀ pàpà? Kí ni tiẹ̀? Ẹ ṣé ìwọ ló kéré jù lẹ́yìn, ìwọ ló fọ́dà. Ta ni tiẹ̀, ta ni ẹ̀kọ́ náà? Tọ́wọ́ sọ pé ọ̀kan lè fẹ́ ọ̀kan àbí ọ̀kan lè fẹ́ ọ̀kan.
Àbí mi dàgbà tó láti fẹ́ ni?
I don't understand.
It's okay. It's okay. Hello, woman. Bá ọmọ ẹ sọ̀rọ̀.
Tí bá dìde tí ní láti bá sọ̀rọ̀, tí bá dúró lẹ́yìn. Oníbàjẹ́ oṣù, can you imagine? Àbí òdùnrà rẹ̀ bóyá sálọ bóyá sálọ yẹn ní irú nonsense wo nìyẹn?
Bá ọmọ ẹ sọ̀rọ̀. I won't take all this nonsense in my house. Ẹ̀gbọ́n ẹ̀ Lukman tí ò bá ti jẹ́ ká mọ reason, ká gbé yẹ̀wò ká wò ó pé lóòótọ́ ẹni yìí ń tó ń sọ ó wà òkè, tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀. Àròjù pé mọ́ mi.
Ẹ kí ni gbogbo rádà ìgbọ́n?
Alájà, Alájà, ẹ bá sọ̀rọ̀. Alájà, ẹ bá sọ̀rọ̀ torí mi ò mọ ibi tó ti rí confidence àti boldness pé mi lè fẹ́ Zainab. Èmi ò mọ ibi tó ti rí. Nǹkan tèmi kàn fẹ́ ni wípé kẹ́ bọ́ ọmọ ẹ sọ̀rọ̀.
Wá ní ọ̀dọ̀. Kí ló tó ń ṣe báyìí? Kí n tiẹ̀? Kí n tiẹ̀? Orí mi lọ́dà gbogbo ẹ̀ lẹ́yìn sí kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ìgbé mi ni mo pàpà ẹ máa bẹ́ mi láìkẹ́ ọ̀ má sọ mi lẹ́nu. Ó ti bàjẹ́ òṣì jù, ó bàjẹ́ òṣì jù, ó lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní. Nonsense.
Babe, please just tell me the truth, okay? And don't lie to me.
Fẹ́mi, mi lè máa purọ́ fún ẹ. Seriously, I can't remember any reason right now.
Má jẹ́ kẹ́rù bà ẹ́. Okay? Maybe you need to think about it carefully. Bóyá ìwọ àti ẹ̀ ti pàdé rí, ẹ níjà, àbí that you guys had an argument.
Kí máa yín tètè dé o.
I'm telling you.
Mo ní ibi tí mo fẹ́ lọ bíi 7 o'clock yẹn.
I swear,
Wọ́n ti ń bọ̀.
Ẹ̀yin babes. Ṣé wàá pa?
Ọ̀rẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé wàá pa? Ojú ń dán o.
Ẹ máa gbádùn.
Like cake.
Ojú ń dán o.
Like cake.
Excuse me. Kí ni ah ah?
Ó bad.
Kí ló bad?
Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ náà.
Ta ni nínú yín ló lè gba nǹkan tó ṣe fún mi?
Bó kí ló ṣẹlẹ̀ o kí ń gbàgbé nǹkan ni? A ṣáà ti bẹ̀ ẹ́.
Mo ti bẹ̀ ẹ́ fúnra mi.
Báwo ló yẹn ṣe báyìí náà? Mo ṣáà ti bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀.
Tẹ́ ẹ bá parí ìjà ilé ìgbà wo lẹ fẹ́ jà mí?
Ẹ má dá lóhùn, ó ti mọ̀ pé gown yìí wo mo ti fẹ́ sọ fún pé mo máa gba gown yìí ṣáà má fọ́.
Kí ni?
Fún mi láṣọ jọ̀wọ́.
Ẹjọ́ lẹ̀ pa ni ó máa ṣáìzẹ̀.
Ẹ ṣe.
Àbí o kò gbé kan. Ibo lẹ wá ń lọ?
A fẹ́ lọ jẹun, ebi ń pa wá.
Ṣé ebi máa ń pa fine girls ṣá?
Ṣé nǹkan létà ẹ máa bú mi pé mi ò sanra? Ìgbà tẹ́ fẹ́ kí n jẹun.
Níbo lẹ jẹ oúnjẹ yẹn sí? Where are you putting it?
Ṣé orí ti sísanra yẹn filẹ̀ forever ni?
Máa ṣọ̀kẹ́, máa ṣọ̀kẹ́.
Àbádẹ́ ní ká jọ lọ bọ̀, mo mọ̀ pé lecture 2 o'clock.
In 5 minutes time. Yeah.
Káwa máa lọ́n tiwa dẹ́n.
Ẹ má pẹ́.
Take care.
Àwa máa rí ní ìrọ̀lẹ́. Wọ́n ti gbọ́ ọpẹlẹ́ngẹ́.
Ìyá lọ tún ti fẹ́.
Ó tọ́ ni o, ó tọ́ ni o.
Mo sọ fún yín, nǹkan mi ló ń sọ̀rọ̀.
Ọmọ ní kẹ́ ẹ̀ fine. Kẹ́ ẹ̀ fine o.
Ó ń bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀.
Kí ló máa ṣe ẹ náà?
Kí ló ṣẹlẹ̀?
No, ṣé torí pé o ti ga, o ti kó yẹríǹgì méjì sétí, o ti lọ ṣe bàbá ń dà ẹ lọ́dọ̀ bàbá kan, o ti fún 500, o wá bílí pé ìwọ ló fáìn jù. Ta ní èmi mo kọ́kọ́ rí ọmọ yìí tí mo kọ́kọ́ tẹ̀ṣẹ̀, o máa gbà fún mi.
Bọ́lẹ̀ ń bẹ̀ gbà fún ẹ. Kí ni? Kí ló ṣe ẹ? Bàbá díẹ̀ sọ̀rọ̀, ṣé òun wáìnì ni? Ṣé ò rí ọmọ ni? A yàtọ̀ síra wa, a yàtọ̀ gan ni. Ẹ gbà mí, ó wà glaring.
Ní sùúrù, kí ló ṣe? Èmi wá kéré?
Ó kéré, àmọ́ a yàtọ̀.
Kí ló ń bá mi fà á sí?
Tó bá fi ẹ wé mi, ọmọ àpá ẹ. Ẹ náà máa kú.
Lọ́ọ̀kì ẹ̀ ṣáà àbí?
Gbàgbé, kí ló ṣe?
Ẹ wọ́n dà ha move. Wọ́n yẹn ti pè mí sọ́nà tó àlọ́ stop, so ti pè mí sọ ní pé ká máa bọ̀.
Ẹ ká máa bounce ní ẹ.
Ẹ bá yẹ kí n pè náà because sọ̀rọ̀ pé mi nìkan ni mò ń bọ̀, kí ló yẹ kó yẹ pé na me and my team dey come.
Good, good, good. Àfọ̀jẹ́ òun no see am ni.
Hello G, how far now? Yeah, I wan dey come now, but you know say I no dey waka alone. Èmi àtàwọn guys mi, ṣáàmù. Yeah, we are four in numbers. Àwọn mẹ́ta pẹ̀lú mi jẹ́ mẹ́rin. Okay, na kò sí àwọn gbé wọlé náà, kò sí wèrè. So kí lẹ jọ ń drag tẹ́lẹ̀?
See am. High class babe.
Ọmọ yẹn ò bad.
Kò bad, kò bad.
Bad. So.
Ẹ dúró ná, ẹ ọmọ tó ń lọ yẹn. Ah, ẹ ò bóyá ga, ẹ ò bóyá fine. Ah, irú ọmọ tèmi máa ń like lélẹ́yìí o.
Gavar, Gavar, kí ló ṣe é náà? Ah ah ah, Gavar, ní sùúrù, kí ló ṣe é? Ah, ṣé irú àwọn ọmọ tó yẹ kó máa gbá rẹ lè?
Kọ́ ló wá ṣẹlẹ̀ tẹ́yẹ̀ máa bọjà jẹ́ fọmọ ọlọ́mọ náà? Choice lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wù mí ò wù ẹ́ ni. Ṣé ọmọ ni wọ́n náà gbé dání? Tó wọ́n dẹ̀ sọ pé like ẹ̀, wọ́n like ẹ̀ torí pé ojú ọ̀rẹ́ wọn ni. Ìwọ náà lè like ọmọ yẹn náà.
Ọlọ́run ò ní jẹ́ ẹ́ choice burúkú lélẹ̀ ilé gbígbé.
Anyways, ẹ filẹ̀, ọ̀rẹ́ wa ni, nǹkan tó fẹ́ làwọn bá fẹ́.
Yé wẹ̀yìn mọ́, kọjú síbí bá.
Guy, ṣo like ọmọ yẹn?
Ọmọ, mo like ẹ o, mo fọ́ fọ́mọ yẹn gan ni o.
Torí me, as I dey so I dey for you. Wá like ẹ, come on, let's go.
Mo fún àpàdé mi.
Enjoy, enjoy, enjoy.
Ló ṣe yín náà.
You go follow am.
I go follow am, ẹ dúró, ṣe rí ibi tá a fẹ́ lọ yẹn. Ẹ kà yànjú ẹ lọ́rẹ́ wa, ẹ jẹ́ ká gbàǹgbà òjò. Tá a bá dé ká wá yanjú yẹn. Guy, man of
Gavar. Gavar.
Ọ̀gá, farabalẹ̀ wá, ọmọ yẹn, ọmọ tó wà lórí fóònù yẹn, mo ò tí ì filẹ̀ fún ẹ o. Mo ò filẹ̀ fún ẹ, mo ò filẹ̀ fún ẹ o. Mo já ẹni yẹn. Ah.
Kí lẹ́ ń lọ? Ó yẹ nǹkan. Ó dàbọ̀ dàbọ̀. Ẹ̀yin tí ọmọ lọ fẹ́ lọ jẹun, ebi pa wá. Ṣẹlẹ̀.
Rí ni.
Ó láìka kí ló dé báyìí? Ṣé gbogbo tó bá ti ríra yín báyìí? Wọ́n já lọ jẹun.
Ẹ lọ jẹun, ẹ jẹun.
Hello, hello. No, ẹ̀yin ni ìwọ in particular. Yeah, what's up now? How you doing? Very quick one, má waste time. Èmi kọ́ ni mo fẹ́ rí ẹ náà, ọ̀rẹ́ mi ni orí ẹ ń bẹ̀rẹ̀ tó dẹ̀ ló ń like ẹ. Ó ń ṣe ọmọ tí màá like nínú ìlú, but mo kọ̀ wá síbi kí wá help ọ̀rẹ́ mi ni. So bó ṣe rí ẹ ń bẹ̀rẹ̀, ó kàn sọ pé àwọn ọmọ yìí o, òun like èmi tiẹ̀ sọ pé kí ló fà àwọn ọmọ yìí ṣe, ṣé kò ní child abuse? Ọ̀pá tó ní pé well, òun like ẹ, and since he's my friend, I need to help a brother. Mo ṣe ní pé kí wá bá ẹ pé how far, báwo lọ wo ẹ, ọ̀rẹ́ mi fẹ́ máa jẹ iṣẹ́. Talk to him now, come on, talk to her.
Babe, What's up? My name is Gafal.
Okay, my name is Zainab. Kí ni mo lè ṣe fún ẹ?
Wow, Zainab, what a beautiful name. Ó ti pẹ́ tí mo ti máa rí ẹnu campus yìí. So every time tí bá dẹ̀ rí ẹnu campus yìí, inú mi máa ń dùn. Like, A lot of ladies mo ti rí inú campus yìí, but they are not my spec. They are not my spec. Wo bóyá rí, wo bóyá ga. Irú ẹ̀ ni mò ń wá tí ọmọ bàbá olówó ni mi ò máa fowó tọ́jú ẹ̀. Like, I will take care of you.
Ṣe ní kí ni? Ọmọ bàbá olówó ní kí ni? Ní kò ṣe wá dá mi dúró for what? Kí ló fẹ́ gangan? O tí ì lọ bí tó ń lọ. You will take care of me. Ṣé mo jọ ẹni tó láìsàn lára ni? Àbí kí ló fẹ́ take care mi fún?
Okay, so mo fẹ́ kí màá tẹ́jú wa, I will treat you well. O ní láti.
Mo ní don't touch me. Ah, ṣé kò sí? Ẹ máa gbà mí o. Kí ló dé? Ní kí ni?
Babe, kí ló lè tó yẹn?
Ẹ jọ kí n sí dọ́dọ̀ sí mi. Tó bá ever rí mi, tó bá stop me again, ever again, wọ́n máa fún ẹ double decker, máa fún ẹ pàpà.
Why tó yẹ máa slap ẹ? Kí ló kò gbà kò lè jà mẹ́? Kí ló wà ní?
Máa slap ìwọ gan sìn tó bá kúrò. Bóyá jẹ́ ká lọ.
Gbà tó Wàá slap mi.
Nǹkan tí òun gan ṣe, nǹkan tó ṣe yẹn, ó wrong.
Ẹ ṣe ìwà ní
It's very very wrong. Báwo ló kàn ṣe máa rí àwọn obìnrin tó ń lọ tó kàn máa dá wa dúró ẹ̀yìn àwòtẹ́ ẹ? Báwo lẹ́yìn ọkùnrin wa ṣe máa ṣe báyìí? Ṣé gbogbo èèyàn tẹ́ bá rí lẹ́fẹ̀ẹ́ máa toast nítorí Ọlọ́run? Nǹkan tó ṣe wrong, ìgbà tí tó fún yẹn ó deserve ẹ̀. Jalo jalo jalo.
Jẹ́ ká lọ jàre.
O kò mọ mú ta, o kò stop wa anyhow. Ó wrong. Ah ah, bọ̀ kí ló tó gbá létí bẹ́ẹ̀
Mi ṣe nípa
Wo ọmọ ọ̀rẹ́, ó ti dojú ayé báyìí. Àwa débẹ̀ wá ṣe wá má lọ bí ìgbà nígbà ọkọ̀ ṣe. How you cause am na really? Ah, eléyìí tó dàbí pankẹ́rẹ́. Wetin I wan take this one? Na you cause am.
How far, guy? Wá, ṣo pé kí owó ni?
Mi ò gbé kí owó.
Eré tó wá yá ẹ̀ gbà tí bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní kí n ask girls I no be happy, ó lè fún mi 40.
Ọkọ̀ tó ṣẹ̀ ló fún ẹ̀ gbà tí bẹ́ẹ̀ yẹn. Ọmọ, mo rò bóyá èèyàn Jésù ni ẹ ò bóyá gbá ẹ létí ọ̀tún yẹn kò kọ tòsì sí ni. Má bínú, èmi náà mọ̀ pé ìgbà tí yẹn dìbò bí kànga tó fi 21 days ló máa ru ẹwọ ọdún kan.
Ìgbà yẹn tí tèmi kan ṣe kó bàbá.
Bọ̀ kí ni wàá ń wọ́n gbà tó gba etí ẹ̀?
Kí ni fẹ́ ṣe ọlọ́rọ̀ ọlọ́rọ̀ react now? Báyìí tèmi àgbọ̀rọ̀.
Ó ti lọ, wọ́n náà lọ manage tiẹ̀ next time, ó ti lọ.
Ó ti lọ.
Àbẹ́ pé ẹ̀ jà.
Omi kò gba etí ẹ̀.
Yes, and that's probably why he's still angry at me.
But kò sókùnrin tó yẹ kí ó lè fọwọ́ kan obìnrin without the lady's approval now.
Exactly.
Ohun tó rú mi lójú, tó rú mi lójú, ọ̀rọ̀ màmí bọ́rọ̀ bọ̀. Ọ̀rọ̀ màmí bọ́rọ̀ bọ̀, eégún aláré.
Now that I know the
Eégún aláré ẹ̀là lọ̀rọ̀ bá ó là kù.
Are you sure?
Come on. Don't worry.
Ọ̀kàràkàrà
Okay. I will fight for us.
Mi bẹ́ẹ̀ Kí ló ṣọ̀kàràkàrà?
You get me? So now, ẹnu dish, go bring your food.
Lọ́wọ́ rí lọ́wọ́.
Mọ́mí ńkọ́, mo tẹ yọjú síta.
Tó mọ́wọ́ wá ro ọ̀rọ̀ sì máa sọ́ra ẹ̀ o.
Àwọn kan wà fortunate láti wá school ni kò sí gbowó tó bá níyàn wá dọ́là, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. So tó bá lè bá mi ṣe, ìwọ náà mọ̀ náà.
Ṣe ṣáà máa fún mi lówó ṣáà.
Owó ló kéré jù, ó ti yọ ọmọ ìyá mi ṣáà bá mi tẹ̀ sí.
Guy, kí ló ṣẹlẹ̀? Ó wà múdì látàrọ àbí ṣẹlẹ̀ guys ẹ̀ notice ẹ̀ ni?
Èmi náà observe ẹ̀. Ah, Gava, kí ló ṣẹlẹ̀? Ìwọ tó yẹ pé tá bá jọ wà, ó ti máa gbé wa lọ, ó ti máa fún wa lámbà oríṣiríṣi, everybody máa ti be happy. Ó wá ń dọ̀, kí ló dé gangan?
Èmi náà rí i pé Ibrahim sọ̀rọ̀ látẹ̀kàn, kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́? Kí ló dé? Àbọ̀ ti break ìyá àti bọ̀dá ni.
Ẹ̀yin guys, ẹ lè understand nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Ṣé lè believe pé ẹ̀gbọ́n mi fẹ́ marry?
Bùdá Lukman.
Ah, ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ máa rí ló wá ń ṣe báyìí. Ìkọ́ tó yẹ ká gbàlù ká máa jó. Nǹkan oríire nìyà.
Ẹ̀gbọ́n mi fẹ́ marry tiẹ̀ kọ́ wa ní problem tèmi. Ṣé lè guess ẹni tí ẹ̀gbọ́n mi fẹ́ fẹ́?
So èmi mo ṣe wà yìí, mi ò good no guessing, so nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ.
Ìwọ náà ló máa mọ èèyàn tẹ́gbọ́n ẹ̀ máa fẹ́.
Zainab gangan lẹ̀gbọ́n mi fẹ́ fẹ́.
Zainab.
Zainab kan náà tí gbogbo á mọ̀ ní now. Zainab kan náà tó gbá mi létí ní campus. Zainab tó train gbogbo portal, ó yẹ kẹ́ mọ̀ now. Ah, tí ẹ̀gbọ́n mi bá tẹ̀ máa fẹ́ anybody nínú campus yìí, ṣó yẹ kó wá jẹ́ Zainab?
Zainab jẹ́ pé level ẹ̀ ti cast. Ok, ṣé ó yẹ kó wá jẹ́rù Zainab bẹ́ẹ̀? Ṣé tẹ́gbọ́n mi bá fẹ́ ròyàn bẹ́ẹ̀, ojú ò lẹ́fẹ́ fi máa wò mí, ojú ò lẹ́fẹ́ fi máa wò ẹ̀gbọ́n mi?
Ọmọ bọ̀bọ̀ yìí ó ní point gan o. Ah bọ́ ah bọ̀bọ̀, ṣé o mọ nǹkan tó yí ọ̀rọ̀ yìí bọ́rọ̀ yìí ṣe ń lọ báyìí? Mọ̀mísí ló máa ní láti pè àti pọ̀sí àbí kí ló fì?
Ṣé mo nǹkan tèmi suggest, guys, Gava pé ẹ̀gbọ́n fúnra wọn kó explain fún wọn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní school, wọ́n dẹ̀ máa understand.
Ẹ wò, mo ti bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ níbi tó yẹ kó ti gbọ́wọ́ ọ̀gbọ́. Mo ti pè wọ́n ní kọ̀rọ̀, mo ti gbé wọ́n ní gbangba, kò sí ìtọ́ gbọ́wọ́ tí ẹ fẹ́ lísìn sí mi.
Bọ̀bọ̀, ṣe mo gbọ́n nǹkan ní máa sọ pé mọ́mísí àti dáàdì àwọn tó lè finalize ọ̀rọ̀ yìí, kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe. Nǹkan tóbi bá ti sọ fún ọmọdé àná máa ṣe, àbí kí lẹ suggest?
So èmi náà lè gbà kẹ́kọ̀ọ́ mi fẹ́ rí èèyàn bẹ́ẹ̀ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Èèyàn dẹ̀ ní bọ̀dá Lukman.
Ṣé irú bọ̀dá Lukman ló yẹ kó fẹ́ èèyàn bẹ́ẹ̀? Báwo ló ṣe pàdé náà?
It will happen. In fact, it's already happening. Because I had to fix date wedding wa lánàá. So brother, whether you like it or not, we're getting married soon.
Àǹtorí ọ̀jàjà, ọjà níta ló ń jà lẹ́ńkùlé o. Ẹ̀gbọ́n mi, whether you like it or not, mo ṣojú mi lè máa ti fẹ́ sign up. Kò possible.
Ooh, bro, you're funny. You are very funny. Well, what's the problem? Ó dàbẹ̀ ní wípé nǹkan tó sọ yẹn náà la máa tẹ̀lé. Torí kò tiẹ̀ necessary kó wà ńbẹ̀. So tí n bá fẹ́ lójú ẹ̀, máa fẹ́ lẹ́yìn ẹ̀. Okay? Have a nice day, bro.
Tó mọ́wọ́ wá ro, ọ̀rọ̀ ṣì máa sọ́ra ẹ̀ o. Kò pẹ́ bóyá ọ̀rọ̀ ń bọ̀ wá sọ́ra ẹ̀.
Bí mo ṣe máa wọ àwọn ọmọ yìí rè, bí mo ṣe máa wọ àwọn ọmọ yìí rè tó máa fi dọ̀tá ara wọn mú wa lọ́rùn nínú ilé, tó máa dánmọ́ ìyá ọ̀sán wọn. A máa ń fọ̀rọ̀ yìí lórí ó mà láriwo.
My dear, o ò lójú mi lọ. Every night tí n bá fẹ́ sùn, mo ní oorun sùn lórí ọ̀rọ̀ yìí. Nítorí pé kò yé mi. Àmọ́ wọ́n á wò pé ìwọ tó jóbìnrin tó jẹ́ ìyá wọn, ó yẹ kó o lè pè wọ́n. Ìyá ọmọ ló máa ń bọ́mọ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ kí wọ́n lè gbọ́ sí ẹ lẹ́nu. Nítorí pé bọ́n ṣe ń bá lọ yìí, ó lè já sí tí a fẹ́ o. Torí pé mi ò fẹ́ kán sọ lẹ́mìí délé gáràjì.
Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá wọn sọ? Abdulgafar. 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 Ẹ̀mí ló ni mo pè.
Ẹ̀mẹ́ta ni mo.
Ò ń gbọ́? Èmi ò kò ṣe ń gbọ́ràn. Because wọ́n kò ṣe ń gbọ́ràn ni. Mo ti sọ lẹ́nà fún ẹ, mo ti ké ké ké, mo ti yan yan pé kò fẹ́ gbọ́n yẹn lẹ̀. Ah! Kí ló ṣẹlẹ̀? Kí ni ìṣòro ẹ gangan pẹ̀lú ọmọ Zainab tẹ́gbọ̀n ìfẹ́ yìí? Dá mi lóhùn. Kí ló ṣe fún ẹ gangan? Ṣé èyí tó bá dùn ẹ́ bẹ́ẹ̀ ni kò sọ? Ṣé tẹ́tí tó gba ẹni tó ti bẹ̀ ẹ́? Àbí ti fífẹ́ tó kọ̀ tí ò fẹ́? In fact, mo expect pé kí inú ẹ máa dùn ni. Ìgbà ẹ̀gbọ́n ẹ róbìnrin rere fẹ́.
Mummy, obìnrin my foot. Ẹ má bínú tí mo bá pín yín lẹ́mìí o. But gbogbo nǹkan tèmi náà ń ṣe yìí, ó ní reason mà. Mo kàn fẹ́ kẹ́ bá mi pa àṣẹ kan fún ẹ̀gbọ́n mi, pé kó fẹ́ ọmọbìnrin yẹn lẹ̀. Ẹ̀gbọ́n mi ò lè fẹ́ ọmọbìnrin yẹn.
I don't understand. Aláṣẹ ọ̀fàṣẹ land kí n pàṣẹ fún kó má fẹ́ tó fẹ́. Ó wà jẹ́ kéṣù ya ẹ̀ lò. Ó wà jẹ́ kéṣù ya ẹ̀ lò. Kí ni kí ló dé? Èwo lógún kọ́ pàṣẹ? Kí ló mú èwo lógún aláṣẹ dé? Kí ni géènì ẹgbẹ́ kẹ́gbọ́n máa níyàwó?
Mummy, àsìkò àti iṣu ò tí tó. Tásìkò bá tó, fún wàhálà. Ẹ má bínú tí mo bá pòwe fún yín o. I'm sorry.
Ah. Gafaru. No. He just walked out on me. No, did he?
Ọ̀rọ̀ yìí tí wàá fẹ́ Nílànà Mùsùlùmí, wọn ò dé deviate o. Àmọ́ bí èṣù ṣe fẹ́ wọlé yìí kò yé mi. My dear.
Ṣé màá wá lajú mi lẹ́bàá yẹn sẹ́yìn, àwọn ọmọ mi á dọ̀tá ara wọn nínú ilé? Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ó dẹ̀ ṣàánú mi.
Ọlọ́run ò kì í ṣe bí. Tí a bá tó láti tọ́ wọn, Ọlọ́run ò ní fi wọ́n sí sàkání wa. Ọ̀rọ̀ yìí ọwọ́ wa ló wà.
Ọ̀rọ̀ ohun tó rú mi lójú, tó rú mi lójú, ọ̀rọ̀ màmí bọ́rọ̀ bọ̀. Ọ̀rọ̀ màmí bọ́rọ̀ bọ̀, eégún aláré. Eégún aláré.
Èwo ni kí ló tún fẹ́? Wá, mi ò wá láti wá bẹ̀rù jọ, mo wá láti wá kí ẹ lọ ni. Kí o fi ẹ̀gbọ́n mi sílẹ̀, mi ò dẹ̀ gbọ́dọ̀ rí ẹ ní ilé family mi mọ́. Ṣùgbọ́n mi bẹ́ẹ̀, mi ò gbọ́dọ̀ rí ẹni family mi mọ́. And anywhere tí o bá ti di ẹ̀gbọ́n mi sí, kó tú ẹ̀gbọ́n mi sílẹ̀, kó lè rí ti family ṣe, kó lè gbọ́ sí family lẹ́nu.
Abdulgafar, ó ń pariwo.
Èmi pariwo?
Ó ń pariwo nílé mi, ó ń pariwo.
Èmi pariwo?
Kí ló dé, Abdulgafar, ọkọ mi? Kí ló dé tó ń pariwo? Kí ló ṣẹlẹ̀?
Yes ma. Mọ́mì, ọmọ yìí ní kẹ́kì lílọ̀ kí ó fi ẹ̀gbọ́n mi sílẹ̀, kó dẹ̀ túlẹ̀ níbi tó bá dé sí. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tó máa rí.
Abdulgafar. Zainab, kí ni drama tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nínú compound mi nísinsìnyí? Kí ni ìtumọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bí sìn?
Mummy, ẹ wò, màá máa explain fún yín later.
Ah, ìyẹn ni mi ò fẹ́ gbọ́. Ah, mo ń béèrè lọ́wọ́ Abdulgafar pé kí ló ṣẹlẹ̀, ó ní kí n bi ẹ́, ìwọ sọ fún mi pé wàá explain fún mi later. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí tí o ò lè explain fún mi? Explain it right now.
Mummy, mo máa explain fún yín later.
Àkó ti da, ọ̀rọ̀ ẹ ti yé mi.
Ìwọ lọ mú fóònù wá fún mi. Ọ̀rọ̀ màmí bọ́rọ̀ bọ̀. Lọ mú fóònù mi wá. Ọ̀rọ̀ màmí bọ́rọ̀ bọ̀.
Sórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀, ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. Àmọ́ nǹkan tí mo fẹ́ béèrè ni pé ìwọ gangan fúnra rẹ, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Ó ti mọ̀ nǹkan tèmi ti ń rò ń tèmi. Bóyá kí Lukman kó pe àbúrò ẹ̀ as guys to guys now, kó bá a sọ̀rọ̀, bóyá lè confide nínú ẹ̀, nǹkan tó wà lọ́kàn ẹ̀ á lè sọ fún un.
Ẹ wò, gbogbo ẹ̀ pátápátá ni mo ti ṣe. Pé à ń sọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀ ni mo ti sọ. Èmi ò mú Gafar bí àbúrò mi mọ́. Everybody ló mọ̀ pé bí age mate lèmi àti ẹ̀ ṣe máa jọ ń relate. Ẹlòmíì gan máa ń find it difficult láti mọ̀ pé èmi lẹ̀gbọ́n, torí ó máa ń la orúkọ mọ́ mi ńgbà míì tá bá wà ta. Mo dẹ̀ wá òkè pẹ̀lú ẹ̀. So kò ń ṣe pé ó difficult fún mi láti pè jókòó pé okay o, àbúrò, kí ló ṣẹlẹ̀ gangan? Orin mi ì lè fẹ́, mi ì lè fẹ́, mo ló kọ̀ọ̀kan. I'm telling you.
Lukman, sórí kì í ṣe ọ̀rọ̀ jà. Mo feel pé alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, àmì lórí. Tá bá tún ní ká wò ó lọ síwájú wò sẹ́yìn, ìwọ fúnra rẹ ṣo ready àti fi Zainab lẹ̀?
Impossible. It is impossible for me to leave Zainab. Ah, she's my love. Everything tó wà láyé pátá ni mo fi nífẹ̀ẹ́ mọ́. Ẹni tó máa ń mú mi dùn, tó máa yọ̀ mí kún. So torí ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ nísìnyí, màá fi wá sọ pé mo fẹ́ filẹ̀, pé mi ò ní fẹ́ mọ́. Jọ, ṣé ìwọ lè gbà pé nǹkan tó ń fún ẹ ní ìdùnnú kó filẹ̀, kó ní kó máa lọ?
Mo gbẹ́kẹ̀lé ọ. Ọ̀rọ̀ àjọsọ wa má ṣe gbàgbé o, bójú bá pò.
Gbogbo yẹn ló mọ̀ ṣé àti Zainab ṣe nífẹ̀ẹ́ ara yín. Bóyá go go ahead pẹ̀lú wedding plan, àbí kí ló rí?
That's another problem. Ìṣòro mi dùn nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí mo bá go ahead nísìnyí tí mo fẹ́ Zainab, tí mo dẹ̀ mọ̀ pé òun àtàbúrò mi, they are not in good terms. Ẹ jọ̀ọ́, ṣé inú mi máa dùn? Inú mi ò lè dùn sí náà pé mo ní ìyàwó tí ò bá àbúrò mi sọ̀rọ̀, àbábúrò mi ò, inú ò dùn sí ìyàwó tí mo gbé sílé.
Ọkàn mi ò lè gbà.
Lukman, sórí, mi ò fẹ́ kí a pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mo feel pé bóyá kò pe àbúrò ẹ̀, kò pe jókòó gẹ́gẹ́ bí ọmọ yẹn. Kó bá sọ̀rọ̀, kí ló rí tó fi ní òun fẹ́ Zainab? Because eléyìí tó ti di pé ń lọ sílé àwọn ọmọ yẹn, ó lọ ń pariwo kò make any sense. Tó bá dẹ̀ ti pé tó bá ti bá sọ̀rọ̀, tọmọ ìyá ń bọ́mọ ìyá sọ, tí ò bá ti ní any good reason, bóyá kó tẹ̀lé advice Dayọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Olólùfẹ́ ojú mi, sọ fún mi pé o fẹ́ mi o. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ, kì í ṣe tójú. Báyé bá ṣe bàjẹ́ o, ká má má dáhùn. Báyé bá fẹ́ mú
Sister mi, nígbà ilé jókòó sí tẹ̀sí ń sunkún. Kí ló wá ṣẹlẹ̀ fún?
Ká ṣàlàyé fún
Mariam, tá máa ń pe ọ̀rọ̀ yìí lówè, ó máa ń lárónù. Ojoojúmọ́ ni ọ̀rọ̀ Abdulgafar ń peléke sí. Jọ ìjọ́ wo ni Lukman ò ní padà fi mí sílẹ̀ báyìí?
Sister mi, mo understand yín. And mi sure pé Bọ̀dá Lukman lè fi yín sílẹ̀. Àwọn àgbà máa ń sọ pé ẹni tá à ń bá nájà là ń wò, a kì í wariwo ọjà. Ẹ wò nǹkan, mo fẹ́ kẹ́ rí Bọ̀dá Abdulgafar bí ariwo ọjà. Ẹ má wò side ọ̀dọ̀ wọn rárá. Sister mi, ṣé mo pé few days ní wedding yín kù and you need to be in good condition.
Mo ń gbìyànjú, mo ń gbìyànjú.
Aṣọ má lọ máa bọ́ lọ́rùn yín. Smile for me.
That we share together is uncomparable. Okùn ìfẹ́ tó so wá pọ̀ kẹ́nikẹ́ni má má
Ọ̀rẹ́, sórí at first nígbà tí àbúrò ẹ̀ ń fara kín tó ń fara ya tó ṣáà ń ṣe bó ṣe wù, inú bí mi because mo believe pé àbúrò ẹ̀ àbúrò mi ni. Tó bá jẹ́ mi gan, ìwọ tiẹ̀ tún ní sùúrù, èmi lè ti dáńfò tí. But pẹ̀lú situation of things, Lukman, ó ní láti move on pẹ̀lú life ẹ̀. O ò lè fẹ́ Zainab, fi ọmọ yẹn lẹ̀. Mo assure ẹ pé tó bá fi Zainab lẹ̀ lálẹ́ yìí, first thing tomorrow morning, wàá rí ọmọ tó yapa tó dájú Zainab lọ.
Rẹpẹtẹ.
Jẹ́ kó ọmọ yẹn máa lọ, yọ̀ǹda ẹ̀. Má jẹ́ ká pẹ́ lórí ọmọ yẹn, please.
Túnjí, nǹkan o kò yé mi. Mo ń try láti comprehend ẹ̀, mo fẹ́ understand nǹkan tó ń sọ gangan, but mi lè kò di kò fit, kò yé mi ni.
Ọ̀rọ̀ mi ò yé ẹ, Dayọ̀, tọ́rọ̀ tèmi ò bá yé, ó possible kí títí ẹ yé.
Lukman, jẹ́ n bá ẹ sọ̀tọ̀ ọ̀rọ̀ èyí tá a máa pẹ́ pé kó máa bọ̀ ń gbòòrò, tó máa ká sínú ilé, tó máa ní òfẹ́ jáde, òfẹ́ kí wọ́n máa wà múdì ìwọ nìkan. Tó gẹ́gẹ́ bí òye sọ, máa bọ̀ ń gbòòrò. Ọmọ tó dájú Zainab lọ, ó wà ń ta rẹpẹtẹ tó pé wọ́n lélẹ̀ Zainab kẹ̀. Zainab báwo ṣé Zainab wà nù.
Ọlọ́run.
Ẹ wá, ẹ má já mi wèrè náà. Kó àmúrántí last time tí mi àti ń jọ sọ̀rọ̀ yìí, mo mọ nǹkan tẹ́ sọ. Kí kò yé mi, ṣé Gàfárù parọ́ fún yín ni àbí báwo tẹ́ fi ń sọ pé kí n fi Zainab lẹ̀? Torí kò yé mi. Mo mọ nǹkan tá a jọ sọ náà. Mo rí ọwọ́ tá a gbélé tá a fi parí ẹ̀ lọ́jọ́ yẹn ló wá di pé ẹ̀yin méjì dẹ̀ tún sọ pé kí n fi Zainab lẹ̀ mi. I cannot leave Zainab. Mi lè filẹ̀.
Mo ti gbọ́, kí ló wá dé tó ń
Mi láìkí gbogbo bẹ́ẹ̀ yẹn sọ yìí náà.
Ṣáà ní sùúrù, mo ti gbọ́.
Wọ́n lè náà máa sọ pé kí n fi Zainab lẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ mọ bọ́mọ yìí ṣe rí sí bí mo ṣe nífẹ̀ẹ́ tó.
Mo ti gbọ́ sẹ́ẹ̀.
Ah, she's my world. I love her so much.
Wo nǹkan náà fi wọ̀n ẹ́.
Ìgbà tí mo ń fún ẹ mọ̀ pé Zainab, ọmọ táwọn ń pọ́nlé tá à ń gbé gẹ́gẹ́, wọ́n ń gbà sókè, wọ́n ń gbà sósì, ká tó kọ sókè, wọ́n ṣàyìn yìí mọ́ra ni.
Mi ti wà disappointed pẹ̀lú ọ̀rọ̀ Zainab gan.
Mo lè ṣe láéláé, ọmọ tábìlì mi ti ṣá, táwọn ọ̀rẹ́ ẹ̀ ti ṣá, èmi náà tún wá lórí ẹ̀.
Ta ló fẹ́ gbà á rẹ̀ ní ibo?
Ìtún ṣàbúrò mi nìkan, ilé ìṣe tòun ṣe.
Ó wá ó disappoint me. Àmọ́
Má jẹ́ kí fóònù mi jábọ́ o, kó mọ nǹkan tó fẹ́ ṣe.
Ah! Mommy! Mommy! Daddy! Mommy! Daddy! Mommy! Daddy! Tell me why!
Lukman! Lukman! Bring the knife! Bring the knife! Fún mi lọ́bẹ̀ wọ̀ ẹ̀.
Lukman! Lukman! Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n kì í fojú sunkún ọmọ ni? Kí ni mo ṣe fún ẹ?
Wait, Lukman, o ní gut láti yọ ọ̀bẹ sí brother ẹ̀. O fẹ́ pa á? Just the two of you lọ́wọ́ wa, o fẹ́ pa á? No, o fẹ́ pa á? Ṣé tó o bá pa á, kí ló fẹ́ fi ṣe? Ẹ o ẹ má ro tèmi, tẹ́ ẹ bá ro tèmi, no problem. Ẹ ro condition ọmọ mi yín, àbí? What do you know? You want to kill? Why do you want to kill your brother?
Alhaji, tell this idiot, ẹ sọ fẹ́ rọ kò yìí kó sọ ìdí tí o ti fẹ́ kí n fẹ́ Zainab, kó sọ fún gbogbo wa. Ẹ gbà mí, ìdí tó ṣe fẹ́ pàbó ẹ̀ nìyẹn, ìdí tó ṣe fẹ́ ṣẹ̀wọ̀n nìyẹn. Ẹ̀yin méjì tó wà lọ́wọ́ mi, kí n fojú sunkún òkú, kí n tún ṣẹ̀wọ̀n, kẹ́ wá dábí sí kolobo kí mo ṣe fún ẹ.
Point of correction. Àbúrò ò kì í ṣe ẹranko. Don't ever use such language in this house again. I will not take it. And you, Gafar, why are you still insisting wípé brother ò ní fẹ́ ẹni tó fẹ́ fẹ́? Kí ni problem ẹ?
Daddy, ẹ fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ àbí?
Yes, I want to know.
Ok, mo ń bọ̀. Wá bí wá.
Nǹkan kí nǹkan tó bá fẹ́ sọ, sọ níbí báyìí ṣojú everybody.
Daddy, ṣẹ̀rí Zainab dẹ́wọ̀n yẹn. Ajá lásán lásán ni, ó kàn fẹ́ àwọn èèyàn fúnra ni. Ó jẹ́ yìí.
Lórí ìdúró mi ló ń ṣe ojúṣàájú yìí, kò síbẹ̀rù mọ́ àbí? Okay. Ajá mi. Ìwọ dẹ̀ ti ráwọn nǹkan tó ṣe tó o fi conclude pé ajá ni. Àbí?
Ibo ló ti mọ̀ ọ́ rí? Kí ló kọ́ orí tó kàn kú? Ibo ló ti mọ̀ ọ́? Ibo ló ti mọ̀ ọ́ rí?
What evidence do you have?
Daddy, mo ní evidence.
Yes. You do?
Mo ní evidence, Daddy.
Níbo ló wà?
Ó wà lókè ní yàrá mi.
Let them go and bring it. Rush down to bring it. No, he won't dare touch him. He won't dare touch him. Or else, àtẹ̀mí, àtòun àti Gàbáàrà àtiwọ́ gbogbo wa máa para wa ń bí.
Jàgídíjàgan tó Ah, Ọlọ́run ò ní jẹ́. Àwọn sùn láì bẹ́ẹ̀ ti tánà jí mu. Ọlọ́run ò ní jẹ́, kò ní ṣẹlẹ̀.
It's okay.
Kò ní ṣẹlẹ̀.
The bond that we share together is uncomparable. Okùn ìfẹ́ tó so wá pọ̀ kẹ́nikẹ́ni má má já.
Ẹ wọlé o.
Wa alaikum salam. Báwo ni Lukman? Ṣàlàáfíà ni? Gbogbo ilé ńkọ́? Gbọ́ Mariam lọ pẹ̀gbọ́n ẹ̀ wá. Ìwọ jókòó. Ṣé ò sí nǹkan kan? Ojú ẹ̀ ikọ́ rẹ lọ́wọ́. A tún ní ojókòó lójókòó. Are you sure?
Hey babe.
Yes.
Ìfẹ́, kí ló ṣẹlẹ̀? Subhanallah. Subhanallah.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Subhanallah! Má bọ̀ ń bí, má bọ̀ ń bí. Tàlẹ́ tàlẹ́ lè, tàlẹ́ lè. Àwọn dáràn.
Ìfẹ́, Ìfẹ́, wallahi. I didn't do it. Wallahi, Ìfẹ́.
Mommy, Subhana leleyi.
Ha, mo dáràn. Ha, mo dáràn ọkọ mi.
I almost killed my own brother because of you, just to be with you.
Ha!
Àṣé ìwọ gọ̀gọ̀ ló fẹ́ pa mí. Àṣé ìwọ gọ̀gọ̀ ló fẹ́ gbá ẹ̀mí mi. O fẹ́ kọ iye mi àti bíbí síra wa àbí?
Ọkọ mi, ìwọ ní sùúrù. Ibo. Ah!
Ìfẹ́, see, I don't know anything about this. Mommy, Olóògùn.
Ha! Ìwọ ti bà mí lójú jẹ́, kí ni gbogbo eléyìí?
Ọkọ mi, ọkọ mi, ó yá lọ́gbọ́n mi wá, omi, omi, ọkọ mi, ọkọ mi, ah, mo dáràn, aláwọ̀, ah, dáhùn gbọ́ mi wá. Mo dà lájú lájú, mo dáràn, mo fẹ́ pè báyìí.
Mummy, mi ò ṣe. I didn't do it. Wàláì, mummy, mi ò ṣe. Mi ò ṣe.
It's okay.
Ẹ wo, ẹ jẹ́ kí n lọ bá Ìfẹ́. Mo ní láti lọ bá Ìfẹ́, mummy. Mo ní láti lọ ṣàlàyé, mi ò ṣe.
Kò síbi kankan tó lè lọ pẹ̀lú condition rẹ̀. Ó ti ewu tí unborn child ẹ̀.
Mo ti lóyún.
But to pass out, tí doctor check her out, wọ́n confirm pé o ti lóyún.
Mo ti lóyún.
Bẹ́ẹ̀ni. It's okay. It's okay. Lukman is going to come back to his senses, okay? Everything now sorted. Don't worry, Alhaji ti láwọn máa dá sí. Ṣùgbọ́n pẹ̀lú ọkọ.
Zainab, kí ló dé o sọ pé o fẹ́ rí mi, àmọ́ ojú ẹ tí mò ń wò yìí kò wà friendly rárá o.
Ṣé tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ò ní bínú sí mi?
Zainab, kí ni kò bá ṣẹlẹ̀ gangan tí màá fi sọ pé mo fẹ́ bínú sí ẹ? Mo mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ẹ ju pé kí n máa bínú sí ẹ lọ. Don't you know that? Kí ló ṣẹlẹ̀? Come on, what is it?
Ó dáa, mo ti lóyún.
O ti lóyún. O ti lóyún. Wow! So you are carrying my child right now.
Ah, ṣó serious ni àbí?
You don't know how happy I am?
Mo kàn ń purọ́ ni o.
No, come on, stop it. No, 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 no. I know you're joking.
Mo serious jọ, mo kàn fẹ́ rí reaction, mo kàn tiẹ̀ fẹ́ wò pé ẹ dúró náà. Tí n bá tiẹ̀ lóyún nísìnyí, báwo ló ṣe máa react to the pass?
Why are you doing like this now?
Mo serious. Mi ò lóyún sẹ̀.
And I was so happy and excited. Yes. Tí mo ti ń ronú so many things. Orúkọ tá a máa sọ ọmọ and all of those things.
Orúkọ wo?
Mo ti rò pé ọkùnrin ló máa jẹ́ Adamasola wa.
Làwa kí ni obìnrin, ó mọ̀ pa máa ń sọ kínní, obìnrin lèmi kọ́kọ́ fẹ́. Ṣùgbọ́n ká tó tiẹ̀ sọ̀rọ̀ ọmọ, kọ́kọ́ lọ ṣe service ẹ̀ náà. Tó bá ti parí, tó bá wá dé padà, ẹ̀hẹ́n, a lè wá sọ̀rọ̀ bóyá a ti fẹ́ bímọ o, bóyá obìnrin ni la máa kọ́kọ́ bí o àbí ẹ̀hẹ́n.
Why are you doing like this now?
Má bínú. Má bínú jọ̀ọ́.
Thinking pé ah, ọmọ ẹ̀ ṣe máa jọ mí.
Ló pa nírọ̀ ló pa. Láyéláyé sẹ̀ kò lè ṣẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò lè ṣẹlẹ̀. Jọba bínú jọ torí Ọlọ́run. Bí mo ṣe tọ́ ẹ, jọ á tọ́ ẹ ní ìlànà Islam. Jọ báwo ni wọ́n ṣe ń tọ́ ọmọ tí wọ́n tọ́ ẹ? Ó lọ lé kéwú, ó ṣe wòlímọ̀. Tó wá wò ṣùṣù fífẹ́ ó wá rí ìyàwó tó máa fẹ́. Ó wá rí ìyàwó tó máa fẹ́. Ẹni tí wọ́n ti pín ìhòòhò ẹ̀, tó ti pín ìhòòhò ẹ̀ sí gbogbo ayé. Ìhòòhò ẹ̀ ẹ́ta kẹta. Kò bá sórí títì bẹ́ẹ̀ yẹn, kárí ìjọ ẹ̀jẹ̀ kíkó fóònù yìí, ìhòòhò ọmọ yẹn ló wà níbẹ̀. Òun ní ọmọ tó máa gbẹ́ sílé. Jọba bínú jọ, ṣé táwọn epo dàbí táyà ìrówó rà?
Ọlọ́jà, kí ni nǹkan kan tẹ̀ sọ báyìí? Ẹ wo, inú mi dùn wípé lára nǹkan tẹ́ sọ nísìn, òun ni wípé ìlànà Islam òun lẹ fi kọ́ mi o. Inú mi dùn, inú Quran òun náà ló wà pé ẹni obìnrin tó bá wọn ọmọkùnrin òun ló lè kẹnu sí kó dẹ̀ fẹ́ o. Bẹ́ẹ̀ni, after all, this girl was trapped. It's not her fault.
Yes. She was trapped. She was trapped. Eh? Trapped in the closet ni. Ẹ ìbọn ló ṣe sọ. Ẹ ní ẹ ò jẹ́ jẹ́ tó máa sọ. Ó jẹ́ ṣọ́ nǹkan tó máa sọ. Àwọn tó sọ trapped in the closet jẹ́ kìnìún àná. Wọ́n ń jẹ ẹ̀wà lọ́wọ́ ìdí Amẹ́ríkà. Wọ́n ń jẹ ẹ̀wà lọ́wọ́ ìdí Amẹ́ríkà. Torí bí ìtọ́ ẹni kan wèrè tó jọba bìnrin jọ torí Ọlọ́run. Nígbà tó lọ́sẹ̀ ti Kùránì kọ́ mi lọ́rùn sí. Jọba bìnrin ó sì jẹ́ sáìdì ibi tí wọ́n mú nínú Kùránì yẹn. Ibi tó máa favour yín lẹ́ máa lé mú nínú Báíbù, lẹ́ máa lé mú nínú Kùránì àmọ́rú yín. Tí ibi tó ń sọ nínú Kùránì yẹn sọ ni pé tí èèyàn bá ti níyàwó lé bàbá yìí ṣe ti ní mi lé yìí tí wọn ò dẹ̀ bí dá Tí wọn bí dání o, but kákan fi ṣe example. Tóbi rẹ̀ ṣe wá rí obìnrin bí kò náà fẹ́ fẹ́ wá. Wọ́n ní à ókè o, tó bá ń wọ ẹ̀kọ́ fẹ́. Kò ń ṣe pé wọ́n ní obìnrin tó ti rìn ìhòòhò kiri bọ́ ló wà ní Kùránì pé obìnrin tó ti rìn ìhòòhò, tó ti pín gbogbo ìhòòhò ẹ̀ síta, obìnrin tó ti rìn ìhòòhò yẹn o, kò fẹ́ sílé bó ló wà, kò tí wàá dùn mí. Ká jẹ́ pé gbogbo ayé nìkan lórí ìhòòhò ẹ̀ bá dà àbúrò ẹ̀. Oye ṣe mí lára. Wo goosebumps gbogbo ara mi. Wo goosebumps. Àbúrò ẹ tó wà nínú ilé. Ẹ má ṣe kọ́ ọmọ ẹ̀rọ máa bà ẹ́. Ibẹ̀ kò kọ́ náà ìsàbúrò mi fi wò tọ́lá àbúrò ẹ ti rí ìhòòhò ìyàwó ẹ kò dẹ̀ ṣe lára bákan.
Ẹ wo alájà, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo alájà, gbogbo nǹkan tẹ́ sọ yìí mi ò gbọ́ o. Nǹkan tó dá èmi lójú òun ni wípé mo máa fẹ́ Zainab because she's carrying my child.
Irọ́ yìí
Alájà, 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 ẹ má jẹ́ kí n tàpá sí Kùránì. Alájà, ẹ má jẹ́ kí n tàpá sí Kùránì.
Ó ti pa mí o.
Alájà, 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 ẹ dìde o. Alájà, ẹ dìde o, mi fẹ́ gbogbo eléyìí. Alájà, alájà, tálájì bá rí wí tó bá rí báyìí mi ọ̀ ní láìkẹ́ o. Alájà, ó yẹ dìde. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
O ní fẹ́.
Mi ní fẹ́, mo ti gbọ́.
O ní fẹ́.
Mi ní fẹ́, mo ti gbọ́. Ó yẹ Mi ní fẹ́ sẹ́, ẹ dìde.
O ní fẹ́.
Ah, ah. Alájà, kí ni gbogbo eléyìí? Alájà, a ní ẹ dìde, mi ní fẹ́, mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́, mo ti gbọ́. Mi ní fẹ́, ó yẹ dìde. Alájà, mi ní fẹ́ sẹ́, ẹ dìde kúrò lẹ̀, mi fẹ́ràn gbogbo eléyìí alájà. Ah, ní mi fẹ́ gbogbo nǹkan tẹ̀ ṣe yìí.
O ní fẹ́ o.
Mi ní fẹ́, ó yẹ dìde. Mo ti gbọ́ yín. Ah, tẹ̀lé ń disturb ara yín. Alájà, mi fẹ́ gbogbo nǹkan tẹ̀ ṣe yìí náà. Ẹ̀yin tálájì bá bọ́ sálẹ̀ nǹkan.
Àti ọ̀nà òkú
Ẹ wò, ṣe fẹ́ gbọ́dọ̀ èmi máa fẹ́.
Ẹ ló pọ̀. Mo tún ti dákú. Mo tún ti dákú. Ló pọ̀, mo ti dákú.
Zainab, kí ló dé tó wá jókòó síbí báyìí tó wá ń wa ẹkún mu bí omi gàárì?
Mummy, Mummy, ṣé ọmọ mi máa ní bàbá báyìí?
Kí ló dé tó ń ṣe báyìí? Ládùúrú ọ̀rọ̀ tèmi àti ẹ ti jọ sọ. Mi expect ẹ pé ó wàá tún máa sunkún káàkiri báyìí. Kí ló dé tó lè fìjà lẹ̀ fọlọ́run jà? Ó dé fọ̀rọ̀ ilẹ̀ fọlọ́run kó wá wò bí ọmọ ẹ máa ní bàbá àbí kò ní ní bàbá. Lọ́rọ̀ tèmi àti ẹ ti jọ sọ títí tí mo tún ṣe wá kákò síbí. So tí n bá jáde lọ́sìn títí tí máa fi dé, bó ṣe máa jókòó tó wọn máa sunkún lélẹ̀. Ó ti tó, ó ti tó. Yé sunkún báyìí. Tó bá ń sunkún báyìí, wàá tún dàárẹ̀ sí rẹ lára ni. Bó tiẹ̀ wo tàrí, ó dẹ̀ wo tọmọ ẹ. Ṣé wàá kúkú tẹ̀lé mi jáde? Ó yá, promise mi pé o ò ní sunkún mọ́ tí màá fi lọ tí màá fi dé. O ò ní sunkún mọ́. Jẹ́ sáré lọ ibi tí mo fẹ́ lọ pa. Mo bọ̀ ọkọ mi. Mo lè ká lọ.
Alájà.
Ah, ọkọ mi. Ó sùn ni.
Ní kí n wá rí iná ní kí n tó sùn.
Ṣé kò sí?
Alájà, Alquran náà ló fi kọ́ wa wípé ìgìgísẹ̀ àwọn òbí ni àlùbáríkà ọmọ wa. Èyí tó túmọ̀ sí wípé ọmọ tí ó bá tàpá sófin àwọn òbí ẹ̀, ó ṣetán àti parun ni. Alájà, mi fẹ́ parun, torí náà mi fẹ́ tàpá sí àwọn òfin yín. Àmọ́ ìbéèrè kan ni mo fẹ́ bi yín. Báwo lẹ ṣe máa feel tí èèyàn kan bá sọ pé òun fẹ́ separate yín from your children?
Ah, ìyẹn máa le díẹ̀ o. Àwọn ọmọ tí mo ti ṣe jìyà lórí wọn, wọ́n á separate mi àti wọn. Who is the mad person that wants to do that?
Àkórí ọ̀rọ̀ mi ni wípé tẹ́ bá tiẹ̀ ro nǹkan kan, I mean, tẹ́yìn àti Alhaji ò bá ti rọ anything, ẹrù tí ọmọ tó ń bọ̀ lọ́rùn tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Please, Alhaja, I don't want my right to be snatched from me. Ẹ jọ̀ọ́.
You know, I honestly understand where you're coming from. Mo dẹ̀ mọ̀ pé ọmọ tí mo fi ọgbọ́n tọ́ ni ìwọ náà. Ló ṣe kọ́kọ́ ju ìbéèrè yẹn síwájú pé tó bá fẹ́ gbọ́mọ mi lọ́wọ́ mi. Kò sóbìí lóòótọ́ tó máa fẹ́ gbọ́mọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ tí náà máa dùn. Àmọ́ o, I will try all I could for us to get our child. Àbí aya ò lè lọ́jà ń gbá wọn ṣáà ń gbọ́mọ ẹ̀. So I understand. But then, this is a very dicey situation. I would accept your proposal on one condition. And the condition is that you will not have any business with this girl again. Èyí tó kàn wá ní ọmọ wa tó wà lọ́wọ́ ẹ̀. And that's that. And secondly, oh sorry, I said on one condition, on two conditions. You will conduct a DNA test. Yes. So that we can be sure that the baby is ours.
But the baby is mine.
How are you sure, my dear? Eh? How are we sure? Owing to our past experience, anything could have happened. On those two conditions, then we are game. Like we are good.
Is that all you want?
That's all I want.
Alhaja, there's no problem. Kò sí wàhálà.
I will talk to your father as well.
Ẹ má bá Alhaji sọ̀rọ̀. Alhaja, ẹ ṣé.
It's fine, it's fine. It's fine, baby.
Ẹ ṣé. Ẹ ṣé ma.
No wàhálà, ṣé wàá dẹ̀ lè sùn sí? Ó láwọn prayers kan tẹ́mi fẹ́ ṣe lèmi náà ṣe jókòó sí bàbá wọ yàrá òun lè gbé mi lọ.
Okay.
Ni mo ṣe jókòó síbí.
Okay, I need anything.
No, I'm fine.
All right. Ó dàárọ̀ ma.
Ó dàárọ̀, pẹ̀lẹ́.
Yes, ma.
Zainab, I love you. And I'm sure you know that as well. You mean a lot to me. Ó jẹ́ èèyàn kan tí ó máa ń fún mi ní ìdùnnú ní gbogbo ìgbà tí má ti rántí ẹ̀. And my plan was that pé òun ló máa bí gbogbo ọmọ mi fún. I mean, for you to be the mother of my kids. I understand pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ò kí ń ṣẹjọ́ ẹ̀. I get it. I do understand. But mi ì fẹ́ tàpá sọ̀rọ̀ mi. Mi ì fẹ́ tàpá sí òfin àwọn òbí mi. Àbí báwo ló ṣe máa jẹ́ kí kò bímọ nísìnyí, kó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ kó má gbọ́ràn sí ẹ lẹ́nu? How would you feel?
Lukman, you promised to fight for us.
I tried and I'm trying.
You tried? You're telling me to go and you're saying you tried.
What do you think I can do right now? Jọ, okay, let's assume wípé èmi àti ẹ decide láti bóyá elope, a lọ fẹ́ra wa. Bàtẹ̀ sá lọ, a lọ fẹ́ra wa. Jọ́sọ̀ feel pé inú èmi àti ẹ máa dùn ni tí bá rántí wípé bàbá mi, ìyá mi àtàbúrò mi, inú wọn ò dùn sí mi láti fẹ́. Àbí wípé ìlú yìí a fẹ́ra wa tí bàbá mi ò lè wálé wa, àbí ìyá mi ò lè wálé wa, àbábúrò mi gangan. Ìwọ fúnra rẹ ò ní gbádùn nítorí inú èmi náà ò ní dùn. So This is hard for me. This is hard. Kò sí nǹkan tí mo lè ṣe.
So, you're telling me to go?
Àǹfààní kan ṣo péré tí wọ́n fún mi ní wípé tó bá ti bí ọmọ ẹ̀, I mean ọmọ wa, pé mo lè gbà. But as for both of us marrying each other, that's àǹfààní kan ṣo péré tí wọ́n fún mi nìyẹn. No.
Lukman, kó gba ọmọ kí èmi máa lọ. Wow. Wow.
I don't want you to think about it.
But that's what it is. You're telling me to go. Ó ní pé tí n bá ti bímọ, wàá gba ọmọ kémi máa lọ. Nǹkan tó sọ nìyẹn. No, kò ṣe, you don't. If you do, then you will fight for us. Kò dé ṣe bá ṣe sọ̀rọ̀.
Say, I'm sorry. I'm deeply sorry.
Lukman, kò ṣe bá ṣe sọ̀rọ̀ o. Kò ṣe bá ṣe sọ̀rọ̀ o.
Zainab, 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 Zainab,
Màdàrú tètè máa lọ, àwa ò fẹ́ láàrin wa, a ò fẹ́ o. Ẹlẹ́ni ní máa lọ. The bond that we share together is uncomparable. Wọn láfiwé. Okùn ìfẹ́ tó so wá pọ̀ kó má máa já o. Ẹlẹ́ni ní máa lọ. Ẹ máa dàrú máa lọ. A ò fẹ́ o, a ò fẹ́ o. Èdùmàrè ló so wá pọ̀. Mo gbẹ́kẹ̀lé ọ.
Mo ti sọ fún yín kẹ́yìn máa gbé pìsì yìí mọ́. Ẹ ti ẹ̀rọ ti oyún inú yín.
Miriam, yàrá yìí, this room looks familiar. This room looks familiar.
Of course, kò ṣe ní familiar sí yín.
Kí ló mean? Mommy! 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 Ẹ wo, room yẹn, room tó wà nínú fídíò yẹn. Mommy, room Seliat ni.
Seliat ni?
Yes, Seliat, coursemate mi nígbà tí mo wà ní school.
No, are you saying pé Seliat ni?
Yes.
Miss Seliat.
Yes, sir.
Báwo ni Zainab ṣe jẹ́ sí yín?
Zainab?
Yes.
She's my friend.
Okay.
Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni Zainab.
Okay. Láti school, I guess.
Yes, from school, yes.
Now, I want you to take a close look at this picture.
This picture?
Báwo ni picture yìí ṣe jẹ́? Okay. I understand. Now, mi ní fẹ́ kí ẹ parọ́ fún mi rárá. I want you to tell me the whole thing about this picture.
The picture. The picture.
Tiẹ̀ pọ̀. Ìwọ ni mo wá rí. Ẹ̀rọ ọmọ nígbà mi tí mo mú wá rí ẹ.
Mo mọ̀ ọ́nà ṣùgbọ́n nígbà tó gba etí ẹ̀.
Ní ọ̀rọ̀ etí tó gbá ẹ̀. Ó Everybody ló mọ̀ mí mọ́ nínú campus. I come dey think am say bí mo ṣe máa ń fọ́ tó tí máa ṣe bí pé ọmọ ẹ̀lẹ́ lọ nínú ọgbà. Kí a máa lọ ní school, kí a máa nàka sí mi pé ọtí lọmọ ẹ̀lẹ́ kan fi ká lọ́jọ́ yẹn. Ọ̀rẹ́ ẹ̀ lè ní. Tí wọ́n ń ṣọmọ ẹ̀lẹ́ tó lẹ́ran lára kan, ṣọmọ ẹ̀lẹ́ tó dára kan. Ọmọ kan tó yẹ kó ti bá rí ọmọ kan máa pa ni. Wọ́n á ní kó mọ̀ rẹ̀ tèmi, kó dọ̀tí ẹ̀ tó mọ́ tójú tèmi náà. Mo wá rò ó, mo rò ó lọ, mo rò ó bọ̀, mo rò pé ó lè ṣiṣẹ́ nǹkan tó ń ṣe wọ́n máa mọ̀ pé ó lọ ojú tó ní ojú tó kù ní ẹ̀ kò sẹ́ni ẹ̀ tó kì í kàn tó mọ̀ tó wà ní campus pàtàkì ayé.
Ọmọ lè.
So kí n má fò gbọ́ ẹ lórí orúkọ ṣe ni mo fẹ́ kọ́ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́.
So ah, ọmọ èmi ò fẹ́ máa like ẹ o tí o jọ ju go straight to the point.
Nǹkan tí mo sọ náà nìyẹn. Mo fẹ́ kó mọ̀ pé òun fẹ́ sábà. Mo fẹ́ kó mọ̀ pé òun ti ṣayé ayé rẹ̀ máa ṣe pé òun àbójú òun.
Ah, now you're talking. Ó ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Ah, ọmọ mo máa ń like ọkùnrin ṣe bí ọkùnrin, kóbìnrin ṣe bí obìnrin. Irú àwa báyìí, ọkùnrin díẹ̀, obìnrin díẹ̀, a join together ní àfọ tí yẹ normal level. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣé ìránṣẹ́ mi kí n fẹ́ kó ba ayé ọmọ yẹn jẹ́. Bá mi damage ẹ̀, damage ẹ̀ gidi.
Ọmọ
Destruction bá lè fà sáyé ẹ̀. Mo kàn fẹ́ kókò mọ̀ pé ẹ̀hẹ́n òun ti ṣe àwọn kan. Wọ́n ṣe orí mọ́ kí ẹ mọ̀ kí ẹ kí mi náà lè ṣiṣẹ́ ìfúnra mi. Wọ́n sọ pé mi náà mi ò kéré inú ayé náà nàbí baddest.
ó kéré Ọlọ́run.
But ọmọ mo kàn feel pé tèmi bá lọ ṣe irú nǹkan báyẹn based on say wọn àtọ̀rẹ́ mi ní kàńtà. Wọ́n lè máa rò pé a kọ́ máa link ẹ̀ mọ́dọ́ mi ìdẹ́fẹ́ fi any traces sílẹ̀.
Orí yẹn sọ.
Wọ́n ṣe rò pé ah, ó dáa náà nínú ọgbà ẹ̀ náà àwọn tó ń control pọ̀, àǹtí ẹ̀ pọ̀ is one of them. Mo ṣe ní kó wá bẹ̀ kó bá ń ródọ̀ yẹn. Báyọ̀ máa lọ. Ẹ kí n mọ̀ ọmọ yẹn.
Ó máa ń ná ẹ lówó nígà, ó máa ń ná ẹ lówó gan-an.
Èmi náà tí mo máa gbéṣẹ́ fún ẹ mọ̀ pé kò lè bọ́fẹ̀ẹ́ dé náà. Èmi náà mọ̀ bẹ̀bọ̀ jẹ́ kó mọ̀ pé ìpátá pọ̀ gbẹ̀rì ni a lè pọ̀ máa wo bẹ́ẹ̀.
Normal normal.
Awo lèmi àti àṣejọ ṣe àìmọye transactions a lè tún máa ṣe àwọn tó pọ̀ gan. So I get your account number, I go send money to you. Na me now.
Kò sí wèrè, ìwọ náà ò kéré.
So kò sí wàhálà. Tó bá yẹ máa jẹ́ ṣá, keep me posted. Ṣé ti gbọ́ báyìí?
Ó ti yé. Ìwọ ọmọ ṣógbà ẹ ni ọmọ aràn yẹn.
Òun náà ni.
Ó ti lọ bẹ́ẹ̀.
So tí ẹ pọ̀ báyìí máa jẹ́ ṣá, I go send the moolah to your account.
Ó yá nà.
Gbà bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Ṣe
Ó ti lọ, òun ló lọ yẹn, ẹ lè mú o. Ẹ̀hẹ́n, ẹ ṣe ń sọ̀rọ̀. Ìwọ wá ní kó gbá ilé tí kò máa ṣe yé yé yé. Tó bá gbá ilé tí wọn náà gbúdọ̀ yin gbà síbẹ̀ ni. Ẹ̀hẹ́n, ó ti lọ nìyẹn. Iṣẹ́ dé. Ọmọ aláṣẹ jẹ owó dé, ọmọ aláṣẹ là. Format wo la máa lò báyìí? Sexy malato. Orí ẹ ń bẹ, òun náà wà ń bẹ. Mo need help.
Ṣé kò sí?
Kí ló dé tó ń gbọ̀n?
Mi gbọ́n.
Dúró dáadáa. Ọ̀rẹ́ ẹ ni mo fẹ́ rán ẹ sí, mo dẹ̀ mọ̀ pé ìwọ náà ló close mọ́. Ó ti yé ẹ. Mo fẹ́ bojú ọ̀rẹ́ ẹ jẹ́, ìwọ dẹ̀ ni mo fẹ́ lò.
Ah! Kí lọ̀rẹ́ mi ṣe fún yín?
Ọ̀rẹ́ ẹ ò ṣẹ̀ mí náà. Ó kàn wù mí kí n treat fuck up ẹ ni mo fẹ́ bojú ẹ jẹ́.
Ah!
Ẹ mo fẹ́ jojú ọ̀rẹ́ ẹ, mo fẹ́ sọ di gala.
Ah!
Ìwọ dẹ̀ ni mo fẹ́ rán sọ̀rẹ́ ẹ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bójú ọ̀rẹ́ mi jẹ́, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín.
Kí ló tó ń gbọ̀n?
Mi gbọ́n.
Mo ní kó dúró dáadáa. Kí ló ṣe ẹ́? Wá! Ó wù mí káwọn boys mi bíi mẹ́fà kí wọ́n jẹṣẹ́ ọ̀rẹ́ ẹ.
Ah!
Ẹ ìwọ dẹ̀ ni máa lò, ìwọ ló máa set ẹ up, ó ti yé ẹ. Ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí ó láwó lọ nà, máa fún ẹ lówó ṣe bí bone straight ló wọ̀ yìí. Ṣé ìwọ ò fẹ́ wọ frontal ni? Ẹ
Ẹ dúró ẹ jọ̀ọ́. Ẹ̀mí pé kí n plan fọ́rẹ́ mi káwọn guys.
ẹ kí wọ́n ṣe kinní yẹn fún.
Ah!
Ṣé ìwọ nìkan ṣe fún ni? Mélòó lára ọ̀rẹ́ ẹ? Ó ti yẹ mọ̀ pé ìwọ náà ló close mọ́, torí ẹ mo ṣe wò ó pé ìwọ ló yẹ kí n lò. Kò ṣe pé bí mi ò lè ṣiṣẹ́ yẹn fúnra mi o. Mo kàn wò pé ó kéré sí mi, mi lè máa waste àkókò mi lórí ẹ̀. Ìwọ ọ̀rẹ́ ẹ gangan ni mo fẹ́ rán sí. Ó mọ̀ mí o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó láwó lọ o. Tó o bá dẹ̀ ṣe, ó ṣáà mọ̀ mí. Ó mọ̀ pé tó o bá ṣe, ó lè dogun fún ẹ. Ó mọ̀ tiẹ̀ pọ̀, èmi ọmọ ọ̀rọ̀ pọ̀. Mo rò pọ̀, mo lẹ̀ pọ̀, mo jẹ pọ̀ máwọn èèyàn. Rọra o. Kó má lọ lẹ̀ pọ̀ máwọn ọmọ gọ́tà o. Ó ti yé ẹ, jẹ́ kó rí ẹ pé. Ṣé o understand mi bẹ́ẹ̀ yẹn?
Ó ti yé mi mà.
Ẹ̀hẹ́n. Ṣòtítọ́ kó o kú ni o. Parọ́ kó gbáyé. Dálẹ̀ ọ̀rẹ́ ẹ kó wà láyé. Má dalẹ̀ ọ̀rẹ́ ẹ, ó ń lọ sọ́run ni o. Jẹ́ kó rí ẹ kó pé.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Tó bá dẹ̀ wù ẹ́ kó ṣe òṣì, alpha, cash ni àbí transfer, èwo ló fẹ́ ń bẹ̀? Anyway, èmi ní nọ́mbà tiẹ̀, màá béèrè àkáǹtì ẹ̀ ní WhatsApp, ó ti yẹ. Jẹ́ kó rí ẹ pé nǹkan tí mo sọ fún ẹ, ìwọ ni mo fẹ́ kó ṣiṣẹ́ yẹn fún mi o.
Mo dáràn, mo dáràn, mo jẹ gbèsè. Mo máa dalẹ̀ ọ̀rẹ́ mi. Mo máa betray Zainab. But lady tí mò ń wò yìí, ó lè pa mí o. She can kill me. She can kill me. Ó lè pa mí. Ṣé mi ti sùn? Mi ti ṣìrìn lẹ́ni báyìí. Mi dẹ̀ fẹ́ wá class o. Mi fẹ́ wá class lẹ́ni o.
Time ti lọ now, ẹ wo kí ni gbogbo rubbish yìí.
Nǹkan tí èmi máa ń sọ nípa Seliat nìyẹn o, kò wá time conscious rárá náà.
Ó ti ń bọ̀, ó máa tó dé ṣe bí.
Ah, ṣé kèmi máa lọ?
Ní sùúrù, ṣé bí mo ṣe pé ń sí tó lóun ti ń bọ̀.
Ó ti sú mi o.
Ẹ ní sùúrù, wọ́n di ara ẹ̀ máa ń gbóná.
Tó bá dẹ̀ débi báyìí, á gbọ́ gbogbo ẹ̀.
Kí ni?
Hey babes, I'm very sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ṣẹ̀rí.
I'm sorry. Ẹ má bínú.
Kò make sense now.
I'm sorry now.
Ah,
Ẹ dẹ̀ mọ̀ pé a ti lé tíbi tá tá ń lọ.
Báwo ni ọkàn ṣe máa ń ṣe báyìí? Ẹ́ báwo ló ṣe máa ń ṣe?
I'm sorry. Ẹ má bínú sí mi.
kí ló tó ń wò rárá rà bí ẹ tó fẹ́ kí nǹkan báyìí?
Kí ló ṣe é?
Ẹ kò sí kankan, I'm okay. Ibo là ń lọ sí?
Òun bí wa.
Yeah, hello?
Alpha, ṣó ti set? Èní ni gbogbo ẹ máa lọ o. Mo ò dẹ̀ fẹ́ mágòmágó. Lórí máa jẹ́ ni mo ṣe sọ fún ẹ. Ó ti yé ẹ.
Ó yá, ó ṣáà ti ṣe tán.
Ẹ yeah. Ibo là ń lọ sí? Kí la fẹ́ ṣe?
Kí ló ṣe ẹ́? Wò ó wá, má gbé ọgbọ́n yẹn wá. À ń lọ síbi tá à ń lọ. Gbogbo eléyìí tó ń ṣe kò lè work.
Okay, oh yeah, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ kí n bára yín sọ̀rọ̀ ni kí ni gbogbo
Ó yá, jẹ́ ká máa lọ. Ó ti tún fẹ́
Ẹ jọ,
rubbish yìí?
change mind ẹ̀.
ẹ ibo là ń lọ?
Kí ló ń ṣe ẹ́?
Ṣé wàá ọ̀rọ̀ ìṣá?
Ọmọ bàbá wèrè ní lẹ́kítọ́rà ẹ̀rọ lámì àbí kí lorúkọ ẹ̀ yẹn. Ó ya wèrè gan-an àti pé borí mi ṣe ń yí lọ́wọ́ ẹ̀ tí bá kàn mú mo lè tẹ̀sẹ̀ bọ̀ lójú.
Ẹ wo, tiẹ̀ ti da. Ó ti da. Ẹni táwọn wà lọ́nà lápò ẹ̀yìn náà ni mò ń wá kiri. Ṣé agreement èmi àti yín nìyẹn?
Hello, wá, kí ló ń pariwo?
Ṣé mo ti ń pariwo? Ẹ bọ̀ tí kò ṣe nǹkan tèmi àti yín jọ sọ nìyẹn. Kò ṣe nǹkan tá a jọ sọ nìyẹn. Ẹ sọ fún mi pé máa ṣe díẹ̀ ni, ẹ sọ fún mi pé máa ṣe gan. Ẹ tún wá ṣe yẹn ò wá dùn mí o. Ẹ mú ẹ ṣe báṣabàṣa yẹn ò dùn mí o. Ẹ tún wá post picture everywhere. Kí lè tẹ ṣe bẹ́ẹ̀ yẹn fọ́rẹ́ mi náà? Kí lè tẹ ṣe bẹ́ẹ̀ yẹn?
Ṣé o ò gbawó ni? O ṣáà gbawó.
Ṣó tí ẹ rí tiẹ̀ pọ̀? Àdà kó má jẹ́ ẹ̀sọ́. Ṣùgbọ́n kó wọ́n lọ ro dán na you dem sabi. Tó bá ṣẹlẹ̀ èmi á gbé bẹ́ẹ̀ o, má já èso o.
Wá, àbò olórí burúkú lajá mi ni. Wá, olórí burúkú lajá mi ìṣá. Bàbá wèrè lajá mi ìṣá. Ṣáyé ajá mi fẹ́ bàjẹ́ ni. Sórí tó pè é lajá, sórí pé olórí burúkú ní orí bóyá ń gbó. Ó dà pé ó ti ya wèrè ṣé àwọn ló bẹ́ẹ̀ sọ̀rọ̀. Wo, tí bá kọ̀ lọ gbọ́ ẹni tí ń tà, mo gbọ́ orúkọ mi àbmo gbọ́ pé àwa làwa ṣiṣẹ́ kinní kan kinní kan. Máa pa ẹ́, máa pa àwọn ẹbí ẹ, máa pa gbogbo family. Ṣé o pé mo ti mọ ilé ìyá ẹ àti bàbá ẹ? Lẹ́yìn tí bá pa ẹ́ tán, màá ní kó sun ẹ́ fún mi, kó wá fi ẹ́ sínú agolo rọ́ọ̀bù, máa fi ẹ́ parí. Ó dà pé orí ẹ ò pé. O ò gbowó àbí? Lórí burúkú wèrè. Ẹ wò ó, ẹ ká máa káwọn àǹtí wa. Ẹ ká máa jà.
Ẹ mọ nǹkan tí ẹ pọ̀. Olórí burúkú ọmọ yìí ti cast wa. Jẹ́ ká gba bàbá ká máa pàdé nísàlẹ̀ lọ́hùn ṣáàmù. Ó dà káwọn tó ní ẹ fẹ́ fojú fún wa.
Why?
Kéde máa wo, mi ò ní intention láti betray ọ̀rẹ́ mi. Mi ò ní intention láti ṣèkà fún Zainab. Àwọn guys yẹn ló wá bá mi. Wọ́n threaten life mi. Pé ṣé táwọn fẹ́ gbé fún mi yẹn tí mi ò bá fi lè ṣe, àwọn máa pa mí. Ẹ̀rù kó má pa mí ló bà mí ni mo ṣe wò pé okay, instead tèmi máa kú, kí n kúkú ṣe nǹkan tó fẹ́ fún wọn. Torí ẹ ni mo ṣe ṣe.
And Why didn't you report the situation to the school authority or kó tọ̀ àgọ́ ọlọ́pàá tó wà within your jurisdiction? Why? Ìtorí owó, you betrayed your friend. Eh?
Ènìyàn lè ṣe bàjẹ́ o.
Okay now. Ẹ ti jọ ṣiṣẹ́ papọ̀ rí. So I have the belief wípé you still have their information and their contact. Báwo la Mr. Gafar, nípa picture tí mo fi hàn yín yẹn, máa fẹ́ kẹ́ sọ gbogbo nǹkan tẹ́ mọ̀ nípa picture yẹn fún mi. And I would advise you kẹ́ má try láti parọ́ fún mi rárá, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni Miss Seliat ti sọ fún mi. Báwo lọ̀rọ̀ nude picture yìí ṣe jẹ́?
Sherry, officer, I know a lot about it.
Interesting.
Kò dé ń ṣe fault tèmi náà. Gbogbo nǹkan tó ṣe fún mi ló jẹ́ kémi náà hùwà bẹ́ẹ̀ yẹn.
What's up, ṣé wàá pa? Ẹ pẹ̀lẹ́. Fine, fine, fine. Ibo lẹ ń lọ? Ó yẹ kí wọ́n lọ. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Tí a máa lọ, fẹ́ lọ jẹun, ibi ń pa wá. Kí ló ṣẹlẹ̀?
Orí ni ó láìka
Ẹ ṣì ríra lánàá àbí kí ló dé báyìí? Ṣé ìṣe púpọ̀ tó pẹ́ tẹ̀ ti ríra yín báyìí? Wọ́n já lọ jẹun.
Ẹ lọ jẹun, ẹ jẹun.
No, ẹ̀yin ni ìwọ in particular. Yeah, what's up? How you doing? Sorry, quick one, má waste time. Èmi kọ́ ni mo fẹ́ rí ẹ náà, ọ̀rẹ́ mi ni ó rí ẹ ń bẹ̀rẹ̀ tó dẹ̀ ló ń like ẹ. Ó ń ṣe ọmọ tí màá like náà anyway, but mo kàn wá síbi kí n wá help ọ̀rẹ́ mi ni. So bó ṣe rí ẹ ń bẹ̀rẹ̀, ó kàn sọ pé àwọn ọmọ yìí o, òun like èmi tiẹ̀ sọ pé lẹ́fà àwọn ọmọ yìí ṣe, ṣé kò ní child abuse. Ọ̀pá tó ní pé well, òun like ẹ, and since he's my friend, I need to help a brother. Mo ṣe ní pé kí wàá bá ẹ pé how far, báwo lọ wo ẹ, ọ̀rẹ́ mi fẹ́ máa jẹ iṣẹ́. Talk to him now, come on, talk to her.
Babe, What's up? My name is Gafal.
Okay, my name is Zainab. Kí ni mo lè ṣe fún ẹ?
Wow, Zainab, what a beautiful name. Ó ti pẹ́ tí mo ti máa rí ẹnu campus yìí. So every time tí bá dẹ̀ rí ẹnu campus yìí, inú mi máa ń dùn. Like a lot of ladies mo ti rí ẹnu campus yìí, but they are not my spec. They are not my spec. Wo bóyá rí, wo bóyá ga. Irú ẹ̀ ni mò ń wá tí ọmọ bàbá olówó ni mi ò máa fowó tọ́jú ẹ̀. Like, I will take care of you.
Ṣe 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 ní kí ni? Ọmọ bàbá olówó ní kí ni? Ní kò ṣe wá dá mi dúró for what? Kí ló fẹ́ gangan? O tí ì lọ bí tó ń lọ. You will take care of me. Ṣé mo jọ ẹni tó láìsàn lára ni? Àbí kí ló fẹ́ take care mi fún?
Okay, ṣó mo nǹkan? Mo fẹ́ kí màá tẹ́jú wa. I will treat you well. O ní láti.
Mo ní don't touch me. Ah, ṣé kò sí? Ẹ máa gbà mí o. Kí ló dé? Ní kí ni?
Babe, kí ló lè tó yẹn?
Ẹ jọ mi tí dọ́dọ̀ sí i. Tó bá ever rí mi, tó bá stop me again, ever again, wo máa fún ẹ double decker, máa fún ẹ pàpà.
Why tó máa slap ẹ? Kí ló kò gbà kò lè jà mẹ́?
Máa slap ìwọ gan sìn tó bá kúrò.
Gbà tó ya wèrè wá slap.
Nǹkan tí òun gan ṣe, nǹkan tó ṣe yẹn ó wrong. It's very very wrong. Báwo ló kàn ṣe máa rí àwọn obìnrin tó ń lọ tó kàn máa dá wa dúró anyhow tẹ ẹ? Báwo lẹ̀yin ọkùnrin wa ṣe máa ṣe báyìí náà? Ṣé gbogbo èèyàn tẹ bá rí lẹ fẹ́ máa toast nítorí Ọlọ́run? Nǹkan tó ṣe wrong, ìgbà tí tó fún yẹn ó deserve ẹ̀. Jálọ, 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 jálọ.
Jẹ́ ká lọ jàre.
O kò mọ mú ta, o kò stop wa anyhow. Ó wrong. Ah ah, bọ̀ kí ló tó gbalẹ̀
Kí ni mi ṣe ní gbalẹ̀?
Kò sí wàhálà, wá fi para náà ni. I understand. Wo ọmọ, ọ̀rẹ́, ó ti jojú ayé báyìí. A bá débẹ̀ wá.
Ṣe máa má nà bí nǹkan kò ṣe. Are you cause am na really? Ah, eléyìí tó dàbí pankẹ́rẹ́. Wetin I wan take this one? Na you cause am na.
How far, guy? Àbá àbíṣe wà pa. Wá, ṣó gbé kí owó ni?
Mi ò gbé kí owó.
Kí ló tó wá yá ẹ̀ ń gbà tí bẹ́ẹ̀ yẹn?
Mo kàn ní kí n ask girls I no be happy, ó dẹ̀ fún mi 40.
Ọkọ̀ tó ṣẹ̀ ló fún ẹ̀ gbà tí bẹ́ẹ̀ yẹn. Ọmọ, mo rò bóyá èèyàn Jésù ni ẹ ò bóyá gbá ẹ létí ọ̀tún yẹn kò kọ tòsì sí ni. Má bínú, èmi náà mọ̀ pé ìgbà tí yẹn dìpù bíi kànga tó fi 21 days ló máa ru ẹ wọnú kan.
Ọlọ́run, orí ìgbà yẹn tí tèmi kan ṣe kó bàbá ọ̀hún.
Bọ̀ kí ni ìwà ń wọ́n gbà tó gba etí ẹ̀?
Kí ni fẹ́ ṣe ọlọ́rọ̀ ọlọ́rọ̀ react now, ọ̀gá mi tèmi àgbọ̀rọ̀.
Ó ti lọ, ìwọ náà lọ manage tiẹ̀ next time, ó ti yẹ.
Ó ti lọ.
Àbẹ́ pín ẹ̀ ìjà.
Ọmọ aráyé wọ́n lé o, wọ́n lé. Ìwà inú wọn ó burú jọjọ. Àṣé kòkòrò tó ń jẹ̀fọ́ inú ẹ̀fọ́ ló wà o. Ikú ilé tó ṣílẹ̀kùn fún títa.
And again, with the advice tí ọ̀rẹ́ mi fún mi and gbogbo nǹkan tí ó fojú mi rí ní school ló jẹ́ kémi náà hùwà bẹ́ẹ̀ sá.
Mr. Gafar, ẹ ń bá sọ̀rọ̀ ìfẹ́, ó dẹ̀ sọ wípé òun ò ṣe, kò dẹ̀ ń ṣe nǹkan tó pọn ní dandan. At the process you were trying to harass her, ó wá gbá yín létí. Ẹ wá feel wípé nǹkan tó yẹ kẹ́ ṣe òun ni pé kẹ́ rape ẹ, kẹ́ dẹ̀ tún circulate gbogbo nude pictures ẹ kiri. Do you have an idea the gravity of the offence you committed? Rape and defamation of character. Bá a tún ṣe gbọ́, ẹ̀yin yín náà lẹ sọ wípé kí ẹ̀gbọ́n yín má fẹ́ ẹ torí wípé nude ẹ ti wà everywhere ní school nígbà tẹ́ ṣe wà ní school. Can you see how cruel you are? Can you? Anyway, ibi tọ́rọ̀ dé dúró ń sìn, kò sí ṣíṣe, kò sí àìṣe. Yeah. Àwọn family Zainab, they've decided to take this up, and I would advise you to get a lawyer. Because first thing Monday morning, ẹ lọ sílé ẹjọ́.
Officer, officer, ẹ má jẹ́ ká lọ ilé ẹjọ́. Ẹ lè help me. Ok, ṣẹ́rí, màá sọ fẹ́ ẹ̀gbọ́n mi, màá ní kó fẹ́ ẹ̀gbọ́n mi máa fẹ́ ẹ ká yọ kíní kúrò nílé ẹjọ́, ẹ má yẹ ká jẹ́ lọ sílé ẹjọ́, ẹjọ́ ẹ má yẹ ká lọ ilé ẹjọ́, ẹjọ́.
The situation on ground is beyond my personal power. So ẹ máa need láti fojú balẹ̀ ẹjọ́.
Ok, officer, ṣe mọ̀ kan láàrin mi àti yín, máa fún yín lówó. Popsi mi lówó, máa fún yín lówó, officer, ẹjọ́, ẹjọ́, ẹ má yẹ ká lọ ilé ẹjọ́.
Àwa ò kí ń ṣe ọlọ́pàá tó ń ba iṣẹ́ wa jẹ́. Okay? The only thing at this point ni wípé kẹ́ wá lọ́yà tó máa dúró fún yín nílé ẹjọ́.
Tó yí dóborí o.
Sergeant Tunde, come and take him away.
Sórí ìkà bá oníkà, rere akúkú bẹ́ni rere, bó ṣe kà tán tó yí dóborí o, ara rẹ̀ ló ṣe. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ènìyàn lè ṣèbàjẹ́ o. Kò dáṣẹ́ Olúwa. Bàbá níjẹ́, bàbá níjẹ́ tó ṣèbàjẹ́.